Ìwọ Olúwa ni Ọlọ́run tí ó kún fún ìyọ́nú àti olóore ọ̀fẹ́, olùpamọ́ra. Fi àmì hàn mí fún rere, kí àwọn tí ó kórìíra mi kí ó lè rí i.
Tan ìmọ́lẹ̀ òdodo rẹ yí mi ká gẹ́gẹ́ bí ìrì tí ń sẹ̀ sí orí ewéko gbogbo. Mú ọkàn mi, sọ ọkàn mi di ọ̀tun, rọ òjò ìbùkún rẹ lé mi lórí.
Ipa àdúrà yín lórí mi bàǹtàbàǹtà báyìí ni mo rí. Ah, ẹ wo, àdúrà yín gbà lé mi lórí.
Ṣé òun nìkan ló ń gbọ́ náà? Ṣé òun nìkan ló ń sin Jésù ni?
Áńgẹ́lì là ń béèrè.
Áńgẹ́lì orí ilẹ̀ ni àbí tọ̀run?
Wòlíì ẹ̀nà Ọlọ́run dá láńgẹ́lì, ẹ bá mi pè wọ́n bọ́ síta.
Ah, ọmọ yìí gbóná, kí lè wò tó fi rí báyìí?
Ní orúkọ Jésù.
Mi ò dẹ̀ lè wà nínú ìgbádùn kí àwọn ọmọ ìjọ wà nínú ìnira láíláí.
Gbogbo ẹ̀kan tí ẹ̀dá páropáro. Ẹni Ọlọ́run dá. Èmi lè ó rẹ̀ kó tún fẹ́ láàánú ju èmi lọ.
Obìnrin kankan ò gbà mí láti àárọ̀ kalẹ̀ rí.
Tó bá wo bí mo rí, ó ní nǹkan tó wà lábẹ́ aṣọ ẹ̀.
Bàǹtẹ́ni.
Bàǹtẹ́ni.
Aago mélòó gbogbo lọ́rọ̀ ń pè ọ́? Sọ́nà sọ pé òun pè dáadáa, sọ́nà àmọ́ àpolóṣù ni mo mà dáràn.
Anytime tọmọ yìí bá wá sí ibà yìí, ó máa add more fortune fún mi.
Ọmọ tó gbọ́n tí wọ́n kọ́ nínú ilé ẹ̀ tó tún lẹ́kọ̀ọ́ ni.
Mo ṣetán láti jọ̀wọ́ ẹ̀mí mi fún Ọlọ́run.
Òun nìkan kọ́ ló ń rí, bó ṣe ń rí ni èmi náà ń rí. Uriel ló ń lo, Michael ló ń lo.
Wòlíì Ọlọ́run ni mí tí wọ́n fi àmì òróró yàn ní orí òkè àánú yìí.
Ẹ sọ̀rọ̀ àmì òróró, ṣé epo ni wọ́n fi ordain èmi ni?
Wọn yóò bá ọjà, ṣùgbọ́n wọn kì yóò lè borí rẹ̀.
Bàbá, ṣé bí wọ́n ló pè mí o.
Ó ṣeé ṣe kí a gbàdúrà kí èsì má tètè dé, ṣùgbọ́n síbẹ̀ Olúwa ní òun bẹ pẹ̀lú wa.
Wọ́n lè ṣe iṣẹ́ agbára fáwọn ọmọ yahoo, ṣé nǹkan tó ṣọ̀rọ̀ ẹ̀ṣọ́ ti pọ̀ jù?
Yahoo wo tẹ́ ẹ̀ mọ́ rí pé pé ẹ̀ mọ́ gbé kinní ẹnu ni.
Etí Olúwa kò wúwo láti gbọ́ igbe wa, ọwọ́ rẹ̀ kò kúrú láti gbà wá là. Ọlọ́run á gbà yín là ní orúkọ Jésù Kristi.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́ o. Ọmọlẹ́la yóò gbà, ọmọlẹ́la yóò gbà o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ jẹun àrọ̀kùn bọ̀m̀bọ̀m, àrọ̀kùn dáadáa o. Jẹ́jẹ́ lọ́la. Jẹ́jẹ́ lọ́la. Jẹ́jẹ́ lọ́la o, jẹ́jẹ́ lọ́la o. Ìgbìyànjú ni ló jẹ́ kíṣu ó dìyàn. Ìgbìyànjú ni ló jẹ́ kágbádó dẹ̀kọ́. Mo ń tiraka, mo ń tiraka láti lè jẹun. Mo ń tiraka láti jẹ́nìyàn ooo. Mo ń tiraka láti dẹ́gbẹ́ pé ooo. Láti ní ìlàwùjọ. Ìgbìyànjú mi, ìgbìyànjú mi, má ṣe jẹ́ kó já sásán o, Ọlọ́run ọ̀run. Àkọ́bí ni mí nínú ẹbí. Àkọ́bí lógún dojú kọ jù. Gbẹ̀mí débùté ògo. Orí yẹyẹ ni mo gùn, orí yẹyẹ ni mo gùn, orí yẹyẹ ni mo gùn, tàìjẹ́ ló pọ̀ o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́ o.
Mo jí lónìí, mo gbá ìwọ orí mi mú. Orí ẹni làjíkí, orí ẹni làjígẹ̀, orí làbá bọ́ ká fi òrìṣà sílẹ̀. Orí ni ẹja fi ń labú. Orí mi jà fún mi lónìí o. Orí mi tètè là, kórí ọlọ́lá má pè ọ́ rán níṣẹ́. Ẹlẹ́dàá mi jọ̀wọ́ má kọ ire, jẹ́ kí n ṣe àṣelà nílé ayé tí mo wá. Àṣẹ.
Oyin sùn látẹ̀kọ́ náà. Látẹ̀kọ́ tí mo ti jí ìwọ ọmọ yìí, o ò dìde lórí bẹ́ẹ̀dì náà. Tí mo wẹ̀ tí mo fi múra, o ò ṣe kankan. Pẹ̀rọ̀ pẹ̀rọ̀, ó tún wọn rùn. Pẹ̀rọ̀ pẹ̀rọ̀, dìde jẹrẹ.
Mr. Mi, kí ló ṣẹlẹ̀?
Kí ni?
Ọ̀dọ̀ máa ń rojú.
Dìde kó já lọ jọ̀ọ́, wá sáré wọṣọ kó tí ń daṣọ ẹ̀ kó já lọ.
Ẹ máa lọ máa bá yín.
Kí máa lọ dìde sí i kò tẹ̀lé mi.
Dáàmì sọ pé màmá bá yín. Máa stress yín.
Ọlájú kó má bàa mi ta wà mọ́. Ah! Ah! Kí ló ṣe kẹ́sọ́ ọdún? Ah! Mo ní kó bá mi ta oṣù oṣù sùn. Ó yá dìde. One pẹ̀rọ̀, two pẹ̀rọ̀, tí bá ka three tó sì dìde máa fi bàtà fọ́ ẹ lórí o. Ọ̀lẹ òṣì, irú náà ló ń sọ lazy Nigerian youth. Lápá má ṣiṣẹ́.
Ẹ pẹ̀lẹ́, ẹ kúṣẹ́. Ẹ ṣe kó má di pé omi ò mọ̀ dà síbì kan, yóò mọ̀ dà mí síbì kan o. Ẹ lẹ́fù ẹ̀ dáadáa. Ẹ jẹ́ ń wo ibi táwọn eléyìí po kinní dé. Ẹ kúṣẹ́ ń bẹ̀ o. Ẹ pẹ̀lẹ́. Ẹ ẹ à ẹ ẹ tẹ́ bá ti kó eléyìí tán, kẹ́ ẹ mọ èyókù mi tí ẹ. Ẹ pẹ̀lẹ́. Ẹ jọ, ṣé ẹ ní bírèkì tẹ́lẹ̀ ni àbí ẹsẹ̀ ń bọ̀?
A ṣe ń bọ̀ náà.
Ẹsẹ̀ ń bọ̀ ni. Kí ló tẹ́ fi ń bọ̀ níbi iṣẹ́ ní táìmù yìí?
Traffic ni sà.
Tra
Traffic.
Mo gbé o. Ẹ̀yin tẹ̀ lówó tẹ́ fi wọ mọ́tò. Ṣé tráfíkì máa mẹ́lẹ́sẹ̀ ni? Àwọn tó ní owó mọ́tò gan tí wọ́n ní mọ́tò, subsidy epo jẹ́ kí wọ́n lè gbé mọ́tò jáde. No traffic. Ẹ tún wá trek leg. Ẹ tún wá sọ pé traffic. Ẹ jẹ́ máa lọ ṣiṣẹ́ yahoo. Ṣé mo pa client yín ni? Ẹ kẹ́yìn tẹ́ mọ̀ sórí yín pé sá. Ẹ ní sẹ́sẹ̀, ẹ ní sẹ́sẹ̀.
A ní sẹ́sẹ̀.
Ẹ ní sẹ́sẹ̀ lẹ́mọ̀ bí sẹ́ńtà mi.
Anigilaje.
Ah, jẹ́jẹ́ bò ní. Ẹ pẹ̀lẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ má dẹ̀ bínú pé mo pẹ́ dé, mo sáré parí iṣẹ́ kan kí n tó máa bọ̀ ni.
Ẹ mo mọ ru tiẹ̀ bẹ́ẹ̀, mo mọ̀ pé wòye fi iṣẹ́ sí rí. Ọ yàtọ̀ sáwọn onírarùn. Èmi ò gbọ́ mi tí tráfíkì ti mẹ́lẹ́sẹ̀ rí láyé. Ṣé bí wọ́n ti sáré lọ sí jámájámá bì kan o? Kálá Amẹ́ríkà ló wà ní, o máa ti lówó pa. Torí iṣẹ́ ọ lè mọ́ ṣiṣẹ́ 1 hour. Bọ́sì wa, ọ lè mọ́ ṣiṣẹ́ 1 minute, 1 minute. Wọ́n bẹ̀ ṣiṣẹ́ bíi 500 per day.
Ẹ ṣé gan, Anigilaje, ẹ ṣé gan.
Sọ wá rí Anigilaje tó pè mí o. Ma ọ mọ tún mẹ, ma sọ story yẹn fún ẹ lẹ́nu. Ní 1974.
Anigilaje, ẹ ṣe máa ṣèyọnu. Ẹ yẹ kí n sáré wọlé sùn, kí n sáré change aṣọ mi, kí n lè wá bẹ̀rẹ̀ ṣe. Ẹ kí mo jẹ ti pẹ́ tẹ́lẹ̀ náà.
Mo fẹ́ jẹ́ kó wà ní memory tiẹ̀ náà. Ìwọ náà á lè máa rí lò as a throwback tó bá dé bí tó. Anigilaje.
Anigilaje, ẹ ṣe pé tẹ́yìn náà bá fẹ́ fún wa lówó, wákàtí lè máa fi sanwó. Wákàtí tẹ́ bá dẹ̀ fi bá mi tó Johnson, ẹ ní ṣí mọ́wó mi, ẹ máa ní memory yẹn, sọ ẹ báyìí kí memory ti.
Wisdom.
Ẹ jẹ́ kí n tètè máa lọ.
Ó jájú. Ó yá, sáré lọ pààrọ̀ kínní àwọn búlọ̀kù bí tẹ́ ẹ̀ kó yẹn kó máa lọ kó.
Ọ̀gá, òun náà pẹ́ dé.
Ó pẹ́ dé. Sẹ́ẹ̀sì wá ń bí. Sẹ́ẹ̀ wọ wèrè. Sẹ́ẹ̀ ní sẹ́ẹ̀sì báyìí sá.
Òun náà pẹ́ dé.
Ok.
Ọmọ pé wọ́n ló jẹ́ pẹ́.
Bẹ́ẹ̀ ṣe wáyé. Ẹ̀ ń wèsì láìfọ ara yín. Mi ṣé àwọn eléyìí wọ́n jọ àwọn tó fẹ́ wá ṣiṣẹ́ ní kinní. If I no do my job well, ṣé àwa máa bá yàn build ilé? À ń bá yàn build ilé débi pé àwọn kan tí wọ́n ti tún gbé ọ̀rọ̀ contract àwọn káfíńtà fún mi, máa bá wọn build ilé fowl, ìyẹn ilé ẹ̀dìẹ.
Ó jẹ́ kó kíní ìkíyà tó ń ṣọwọ́ tiẹ̀ tiẹ̀.
Mò ń ṣeré lójú ẹni àbí tó bá ka ẹ lára wà súnmọ́ bí.
Ó ń kún kan, ó ń kún kan báyìí, ó ń kún kan báyìí.
Ṣé o máa gbé lọ àbí kí n gbọ́n sí?
Mo sí jàre. Alápá má ṣe ibi tí ẹ ló pè mí.
Pẹ̀lẹ́, àwa yẹ wá ṣiṣẹ́. Ṣé ó ti da? Pẹ̀lẹ́. Láì kí iṣẹ́ dà wá pọ̀ rárá, jọ rẹ̀ lójú tí ò dá. Á dá mi lóhùn o, mi pọ̀. Okú máa ní gílágé, àkókò ló ń kà, máa ṣe bó bá ṣe wù ẹ́. Bọ̀bọ́ ìdá tó yọ lọ. Ó yẹ kí n ti fura, ó yẹ ṣara dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ òṣì. Ó yẹ kí n ti mọ̀ náà pé lérí ibú ni, ṣáà mi lóhùn. Ìmẹ́ni so wá pọ̀.
Tó máa dẹ̀ dáhùn báyìí. Ah. Ó ti yé mi. Kí má pè ẹ́ pa, máa rẹ́ wẹ́ẹ́ ṣe dẹ̀gẹ̀dẹ̀gẹ̀ wèrè. Tó máa yí. Kẹ́nẹ̀.
Kí ló ń ṣe bí báyìí?
Bọ̀dá mi, mo ní kí wọ́n béèrè pé bóyá wọ́n nídìí ẹni tó lè bá wọn rù yẹ̀pẹ̀ àbí cement àbí tó bá yẹ pé kí lè má bá wọn pọn mi ni.
Wá ṣe máa wá ṣiṣẹ́ bí báyìí náà, iṣẹ́ ọkùnrin lélẹ̀, kì í ṣiṣẹ́ obìnrin náà. Wá ṣe wà ń bí.
Mo lè ṣe é, mo lè bá wọn ṣe bí kí n kò máa
Àwẹ̀ àwẹ̀ tó wá bí wá rojọ́ ní àbí èwo ló ń ṣe ẹ́ báyìí kó já ṣiṣẹ́.
Tó o yá wèrè. Ṣé o rí kí mò ń bá àbúrò mi sọ̀rọ̀ lọ́wọ́ ni?
Pẹ̀lẹ́ aláàbúrò yẹn ló mọ̀ ló kó gbogbo mọ̀lẹ́bí yín wá sí sáì.
Ìgbà tí wọ́n lẹ́bí kò lè jọ mí lójú.
Ẹbí lè aláyọ̀.
Wèrè kó kí ní jáde.
Ẹ dẹ̀ ní sùúrù.
Ẹ pẹ̀lẹ́ wa tí.
Ọ̀rẹ́ àkọ́ tí mo sọ, o lè ṣe àwọn wèrè ló pọ̀ jù ń bí.
Èmi náà ya wèrè. Bá mo ya wèrè gan mo lè ṣe.
Oyin gba gbogbo ilé ìbẹ̀rẹ̀ sí lára náà, wàá ṣe máa fẹ́ pé o ya wèrè. Wàá ṣe ya wèrè. Oyin, wọ́n máa lọ sọ́jà, wọ́n máa lọ ṣe ní ọjà. Jẹ́ kí mo wà bẹ́ẹ̀ kí n máa ṣiṣẹ́ lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ẹ ṣáà ti wá nǹkan jẹ, bọ̀dá mi.
Ẹ mo ti mu pure tàbí méjì.
Ó dẹ̀ máa nígi lájé, ó máa nígi lájé, àkókò ni mo ń kà, ó máa nígi lájé.
Ó dẹ̀ gbẹ́nu dákẹ́, tó fi ṣe é ni.
Wọ́n fi ṣe mí, tówó jọ pawápọ̀, tákòókò pawápọ̀, òun bí mi kú sọ́ fi ṣe mí. Ẹ pẹ̀lẹ́ mọ̀ rò, ẹ mọ̀ rò tán.
Iṣẹ́ àti ìwé rẹ̀ náà. Ẹ mo tẹ̀ tí mu pure tàbí méjì. Ẹ tá a bá ti kó kìíní ìtàn sìn, ẹ àlè pẹ́ kó tán, màá lọ wá nǹkan jẹ.
Ẹ ó ti dà, bọ̀dá mi, èmi náà máa lọ sọ́jà, tí bá ti wá ṣe tán máa padà bá yín bí báyìí.
Kí ló tó yẹ fẹ́ wá bí? Má padà wá. Ṣé tó máa fi rí 4 o'clock, ó wá pẹ́ jù 4:20, máa ti kúrò níbí. Torí mo ní láti lọ sí block industry Anígilájé. Ẹ ó ní block tá a fẹ́ kó, àwọn block yẹn tó bí 1,000 àbí bí 1,200. Ṣé ìdánwò wá rí wèrè dírẹ́fà wa yẹn, olóyè burúkú ni. Ó yẹ ká jọ ṣiṣẹ́ ìnìbọ̀ kó wa. So bí wọ́n ṣe ń load àwọn block yẹn sínú mọ́tò, màá wá já sí site, màá tún padà lọ, màá lọ. Káṣá tó ń bí ká máa fi rìn ẹbí méjì àbí mẹ́ta kò yẹ kí n kó tán.
Ẹ̀yin lẹ máa gbé, lẹ máa offload, lẹ máa drive.
Dírẹ́fà ò wá. A dẹ̀ ní láti já síbẹ̀ torí táwọn contractor yẹn bá dé site yẹn lọ́dọ̀ tó bàbá block yẹn, Anígilájé máa ní problem. Tó bá dẹ̀ ti ní problem, èmi máa ní problem. Ẹ tó bá máa fi bí di bí 9 àbí 9:30.
Ẹ máa bá wa nílé. Ó ti dà.
Ẹ àbúrò ẹ̀ ńkọ́?
Pẹ̀rọ̀. Bọ̀dá mi, Pẹ̀rọ̀. Èmi ò mọ ibi tó wà o, èmi ò mọ nǹkan tó ń ṣe o.
Ó sọ fún mi pé Pẹ̀rọ̀ ò sí ibi iṣẹ́ kankan sí.
Bọ̀dá mi, ó yẹ kí ẹ mọ Pẹ̀rọ̀, kò ṣe kankan, èmi ò mọ ibi tó wà, bọ̀dá mi.
Ìwọ yá máa lọ sọ́jà.
Ẹ jẹ́ tètè máa lọ ṣeré, máa padà wá ṣẹ́gun. Màmá ríra ní.
Ẹ wá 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 fún mi ní omi yẹn.
Àwọn ti fẹ́ tán o. Àbí ṣé kí n bá yín rà mí? Ó dà, bọ̀dá mi.
Bọ́dọ̀ onírun gbọ̀n fẹ́fẹ́, ojú ò tì yín, ojú ẹ tún gba pure water lọ́wọ́ ọmọ inú yín, ó yẹ ẹ lẹ̀ fún yín.
Àbúrò mi kọ́ ni.
Ó yẹ ẹ lẹ̀ fún yín.
Ò lẹ́bí.
Pẹ̀lẹ́ lẹ́bí, ẹbí aláyọ̀ pẹ̀lẹ́. Ṣáà yí lọ bó bá ṣe máa yí lọ kó dá mi lóhùn. Ẹ wé ṣe. Tọ̀. Má dáhùn.
Rọra gé ọ, rọra gé ọ.
Ìgbà mi orí pọ̀.
Máa ṣe ẹni good news kan fún ẹ.
Kí ni, bọ̀dá mi?
Anígilájé, ó ti bá mi ríṣẹ́.
Wọ́n ṣe o. Iṣẹ́ ọ̀rọ̀ àbáyé.
Bá mi sáàrin ọjà ni. Màá kọ́ máa bá àwọn èèyàn gbẹ́rù láti bí wọ́n ṣe rà, màá gbé lọ sí ìdí mọ́tò.
Ẹ máa bá àwọn èèyàn gbẹ́rù láti ibi tó ti rà. Ẹ máa gbé lọ sí ìdí mọ́tò. Bọ̀dá mi, ṣé ìṣe alábàárù nìyẹn?
Ah ah, alábàárù báwo?
Àṣẹ ṣàṣẹ.
They are called porters.
Porters. Bọ̀dá mi, kí Yorùbá porters yẹn náà?
Ẹ náà mo sọ lẹ́ẹ̀kan, wọ́n bá wọn gbẹ́rù.
Ẹ máa bá wọn gbẹ́rù. Bọ̀dá mi, alábàárù ló ń pè wọ́n.
Àwọn tó kàwé lọ́pọ̀ alábàárù. Wọ́n ní mo ti máa package, máa refine ẹ̀, ok? Wọ́n máa yàtọ̀ sí àwọn tó kù ní ọjà.
Ẹ òótọ́ ni, ẹ ṣáà rọra, ẹ rọra máa ṣe, bọ̀dá mi tún pọ̀ jù.
Ẹ tó ní sèwà yẹn.
Ẹ má sọ pé ẹ lò ṣùkà o.
Tó máa ní òjìká kórìí mi lọ pa. Pé ní bá kùnrin báyìí, àkọlọ̀ sí àwọn ọjà yẹn náà.
Okay.
Tí bá ti ṣe, láti ibi tí 2 o'clock tó ní ẹ̀ tí wọ́n máa yọ. Àwọn ìjápa lọ block ní ọ̀sìn.
Yẹ̀yẹ́ náà máa fi.
Bẹ́ẹ̀rọ̀.
Ẹ má sọ fún mi pé wọ́n tọmọdé láàárọ̀ ilé yìí o. Gàrí àti epo.
Ẹ máa kọ́kọ́ máa.
Àwa ṣàgbákú báyìí o.
Kọ́kọ́ máa yín, ó máa pọ̀ dáadáa. Kọ́kọ́ máa tó pọ̀. Ẹ máa gbẹ́rù tó pọ̀, bọ̀dá mi.
Ọmọ èmi tán.
Ọ̀rá mo mi ẹ̀ wò omi kan ló kùn lé.
Wo ṣé kìí tó a máa lọ?
Ó dà.
Ẹ jẹ́jẹ́ o.
Ẹni ẹ ṣe jẹ́jẹ́ o.
Ẹ ó dàbọ̀.
Ó dàbọ̀ dà mí.
Ó dàbọ̀.
Pẹ̀rọ̀ lórí tébù ń ta, wà á rí fried rice àtẹ̀wọ̀n mẹ́rin tí mo bẹ́ẹ̀ ṣe. Kò lọ jẹ́.
Ṣàkàn tébù síta ni.
Kò sí tébù ń ta.
Nǹkan.
Ah, fried rice ṣàwà ń bẹ̀, ìwọ wà á rí tiẹ̀, ìwọ lọ jẹ́.
Ṣé yóò ṣàwọn bẹ́ẹ̀, àǹtí mi?
Nípa ìgbà ìfẹ́ ìyọ́ wà ń bẹ̀.
Àwọn bá yín sọ fried rice, ṣé ẹni fíìmù jẹ tí mi ní jẹun ni?
Ṣé nu ele? Wọn ò bí ẹ̀dá kò jẹ́nu flakes tí mò ń jẹ. Tó ń pariwo bíi wèrè lẹ́ẹ̀kan yẹn.
Èmi náà dẹni báyìí lọ rò kankan.
Má yọ, má yọ. Ògùn jẹ kankan náà. Tó bá lọ́wọ́ ẹ̀rọ bá fọ́ kí ni lórí.
Ní ẹ̀gbọ́n ni yóò.
Tiẹ̀ máa jẹ tẹ́lẹ̀ ló ń ṣàkóso.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́ o. Ọmọlẹ́ láyé ó gbà, ọmọlẹ́ láyé ó gbà o. Ṣiṣẹ́ ṣiṣẹ́ jẹun àrọ̀kùn gbọ̀ngbọ̀n, àrọ̀kùn dáadáa o. Jẹ́jẹ́ lọ́la. Jẹ́jẹ́ lọ́la. Jẹ́jẹ́ lọ́la o, jẹ́jẹ́ lọ́la o. Ìgbìyànjú ni ló jẹ́ kíṣu ó dìyàn. Ah, ìgbìyànjú ni ló jẹ́ kágbádó dẹ̀kọ́. Mo ń tiraka, mo ń tiraka láti lè jẹun. Mo ń tiraka láti jẹ́nìyàn ooo. Mo ń tiraka láti dẹ́gbẹ́ pé ooo. Láti ní ìlàwùjọ.
Ẹ má bínú. Sẹ́rí torí pé àwa gan respect yín ni. Ẹ bẹ́ẹ̀ sí ilé wa wa dọ́jà yẹn, àwa náà ní closing time.
Bẹ́ẹ̀ ni, torí ẹ̀ náà mo ṣe sọ pé tí ẹ bá lè dúró dè mí lọ́jà tí má pẹ́ pé màá pàdé yín bíbá, mo ṣe ní kẹ́ dúró dè mí bíbá.
Ẹ̀yin gan ẹ tó bá sọ pé àfọ́sífìnì ẹ ti rí mi tán, ẹ sì mọ̀ pé tẹ̀ bá ti bá mi bẹ̀ yẹn, ẹ sá máa bá mi bí ni.
Bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣàlàfíà ni ẹ lè fẹ́ rí mi.
Ẹ̀yà ẹ mo rí i pé bíi one day, 2 days lè mọ̀ wá sọ́jà.
Bẹ́ẹ̀.
Ṣé wàá rí ẹ ẹni tẹ̀ ń wò yìí, Jẹ́jẹ́ ní orúkọ ẹ̀, bíi ọmọọṣẹ́ mi. Ẹ tá a bá sọ pé jack of all
Oh, jack of all trade.
Ọ jack of all trade. Ẹni tán pè bẹ́ẹ̀ rè, tó bá ṣiṣẹ́ block, abáyàn ru ẹrù, kọ́dà bóyá ṣe mẹkáníìkì àti ṣe rìwáyà, ó ń ṣeré dùn kò ṣiṣẹ́ ọlọ́ọ̀ bí ìgbà tó jẹ́ pé ńgbà tó bọ̀ láyé Ọlọ́run kan fi gbogbo ṣe rán ni. Tó bá ṣalágbó ọmọ náà a máa ẹ bó ṣe wá dé, mo wá rí pé ẹ̀yin tẹ́ ẹ jẹ́ kọ́sọ́mà, èèyàn gidi sì ní yín sí wa. Ẹ gbogbo ìgbà lẹ́yìn máa ń rajà, tẹ́ ẹ bá wá lè ní ẹ wá ń jọ́ kejì. Mo á wò gbà ẹ mo ti ní kọ́sọ́mà kan lẹ̀ fún yín o, pé gbogbo ìgbà tẹ́ bá ti fẹ́ ru ẹrù, ẹ kàn pè mí, òun máa bá yín rù.
Tí ò dẹ̀ ní sí wàhálà. Ẹ wò wá ní Gílájẹ, ṣé ẹ mọ̀ pé kọ́lọ́n kó máa ṣọ́ wa? Ṣé ẹ mọ̀ pé àwọn ọjà tí mo ń rà ní ọ̀dọ̀ yín yẹn náà, àwọn èèyàn ló ní wọn, mo lọ ń supply fáwọn customers ni. So mi ní fẹ́ kí n lọ ra àwọn nǹkan kan kó wá di gòbè, kó di pé ẹ ọjà ọlọ́jà máa sọnù, àbí mi ní rẹ́rù mọ́ àtẹrù àtẹni tó bá mi gbé, mi ní rí kankan nu wọn mọ́. Kọ́lọ́n máa ṣọ́ wa o.
Ẹ ṣé èmi máa ta nǹkan burúkú fún yín ni? Ṣé rí ibi tí mo lè fọwọ́ sọ̀yà dé, tí mo gbẹ̀rí ẹ̀jẹ̀ dé, kẹ́ ẹ mọ̀ wá sọ́jà kan kẹ́ pé pé Anigilájẹ́ o, ẹ mo ra nǹkan báyìí lẹ̀ o, ẹ jẹ́ kí ọmọ yín kó bá yín á gbé débi tẹ́fẹ́. Eléyìí òun gangan náà ń pè ní
Delivery man.
Ẹ delivery, ẹ ó máa deliver ẹ fún yín. It's a delivery man. Mo fọwọ́ ẹ̀ sọ̀yà, ẹ̀jẹ̀ fọkànbalẹ̀. Òun ni mo ní. Àmọ́ ńgbà tí ẹ wá ní à ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, ẹ̀ ń bọ̀, nígbà tí sẹ́sẹ̀ mọ̀ pé ibi táwa náà wà yẹn, a ní security, àwọn náà máa ní time tán máa close. Tá bá sọ pé is a closing time, is a closing time, a gbọ́dọ̀ gbó wọn lẹ́nu. Lórí mi náà wàá fi gò tilẹ̀ ń bí. Ẹ pẹ̀lẹ́.
Kò burú, ẹ rọra o, ẹ pẹ̀lẹ́ sà.
My name is Jeje Lola.
Oh, you speak English?
Jẹ́jẹ́, ó máa tẹ́ o, ó máa tẹ́ gidi gan ni o. Mo ti bá wọn sọ̀rọ̀, wọ́n ti gbọ́. Ṣé dandan ni kán mọ̀ pé ẹ ò lọ léèwé ni? Ó máa tẹ́tí sí nǹkan, ó dẹ̀ wọ́n máa spoke. Why are you speaking? Ayé is spoken. Ṣé wọ́n ní sọ kó so ìbò ni?
Anigilaje, mo understand. Ṣé mo pé téèyàn bá rí ọ̀nà láti express ara ẹ̀, ó máa fẹ́ ṣe bẹ́ẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà. Ah, express ilé tiwa Ẹ express tiẹ̀ tí ó ti wá fẹ́ máa ní galloping.
So mo understand nǹkan tó ń ṣe wọ́n. Ẹ má bínú. Ok, so ẹ fọwọ́ sọ̀yà fún wọn báyìí.
Ah, ah, mo fọwọ́ ẹ̀ sọ̀yà. Kò sí ẹrù àníkẹ́ mọ̀ wá sọ́jà kẹ́ẹ̀kan pè mí pé ẹ jẹ́ kí jẹ́jẹ́ bá mi gbé ẹrù wálé, ó máa gbé débẹ̀.
Kò dà, kò sí wàhálà. Mo ń bọ̀ lọ́jà lọ́la, so ó jẹ́ pé àríra lọ́jà nìyẹn. Tí èmi bá ti ń bọ̀, máa pè yín lórí fóònù.
Ẹ má bínú, èmi wà nílé sí ẹ̀yin náà tètè máa lọ torí ilẹ̀ ti ṣú.
Bẹ́ẹ̀.
Torí mi sì máa mú go méjì sí.
Ó ti yé mi.
Ẹ àbí kí n sìn wọ́n ní sà.
Ah, jẹ́jẹ́ ó yà wèrè gan o, sáwọn lẹ́rù ni ẹrù lásọ ẹrù ẹ.
Ó ti yé mi. Agnigila jẹ́jẹ́ kí n máa lọ. Ó dàbọ̀.
Bẹ́ẹ̀ ṣe ń sọ nìyẹn pé ń bọ̀, ẹ̀ ń bọ̀ látẹ̀kan. Ah, wọ́n ní cement ti fẹ́ tán site. Ẹ dáhùn jàre. Baba Church, Baba Church, ẹ cement mélòó ni ẹ ti lò fún mi báyìí?
Mẹ́jọ la o.
Mo wọnú store sínú, mo rí pé cement ò sí bẹ́ẹ̀ mọ́. Ẹ má worry, wọ́n máa kó tó kó cement dé. Máa tó kó dé sí. Ah, ọmọ tí jẹ́jẹ́ lòun mú wá pé ó fẹ́ máa assist yín ẹ̀dà.
Mo kàn kún pé báyìí kí n má máa pé mo rìpọ́tù èèyàn ni látàrí ó ti lé wákàtí kan ní ìsìn tó ti lọ.
Wákàtí kan?
Bẹ́ẹ̀ ni, bọ́yọ̀ lọ jẹun ni o, bọ́yọ̀ fẹ́ lọ yàgbẹ́ ní àárí látàrí.
Ẹ má worry, ẹ má ṣe yìí lọ. Mr. Jẹ́jẹ́, Mr. Jẹ́jẹ́, Jẹ́jẹ́.
Ah, super, super, ẹ rà sà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́.
Yes, sir.
Nígbà tí o mú bọ̀bọ̀ pẹlẹbẹ yẹn wá láàárọ̀, kí ni mo bí ẹ lè pẹ̀lú bọ̀bọ̀ yẹn?
Ẹni tí ó lè ṣiṣẹ́ ni.
Ó dẹ̀ sọ fún mi pé.
Ah, ó lè ó mọ̀ ṣe é ṣe sá.
Fine. Now, mo wá sí bíbá yín sìn. Bàbá church ń sọ fún mi pé ó ti kúrò ní bíbá for the past one hour.
Pẹ̀rọ dẹ̀ wọ́n ṣọmọ bẹ́ẹ̀ o. Pẹ̀rọ! Pẹ̀rọ sọ́lá! Ha! Ha! Pẹ̀rọ ibi ló wà tó ń sùn láàárọ̀ kùtùkùtù.
Ẹ̀gbọ́n mi, ó ti rẹ̀ mí o. Ẹ jẹ́ mo ti bá wọn ti gbogbo wíbẹ̀rẹ̀ tẹ́ báyìí bí mo ṣe ń ti gan kí nìyẹn ló ń wọ́ mi.
Pẹ̀rọ gbé gbogbo ilé sùn. Ó bá wọn ti wíbẹ̀rẹ̀ wíbẹ̀rẹ̀ owó ẹ̀ bó ṣe tó ìdé díẹ̀ bó ṣe tó yìí. Wọ́n ní kó kó block látòkè kó lọ sí last floor. Wọ́n ní kó gbé sọ́kàwé. Òun tí wíbẹ̀rẹ̀ wọ́n kọ́ lòun lòdù wíbẹ̀rẹ̀ tó ń tì yẹn o. Ó dẹ̀ ń rẹ̀.
Ẹ̀gbọ́n mi, ó ti rẹ̀ mí àti pé ebi ń pa mí. Ẹ̀yin náà ṣàwọn pokùn ńlá fi ń gbé tìta. Ebi ò dẹ́ wọn nú kọ́kọ́rọ́ mi tún wọ̀.
Pẹ̀rọ rẹ̀ dáadáa wo ló ń sọ lẹ́nu yìí? Ebi ń pa ẹ́. Èmi tí mo jẹ́ gbẹ̀ṣẹ̀ oró oúnjẹ lẹ́nu mi ni. Ṣé mo jẹun tí mi fún ẹ jẹ ni?
Ẹ̀gbọ́n mi, ẹ má fi mi wé yín o, ẹ̀yọ́ bẹ́ẹ̀ ń ṣe tó.
Bí mo ṣe tó, bí mo ṣe tó, ṣé èmi kọ́ mi tí jẹun? Ìwọ tó ń jẹ yẹn gan bó ló ń jẹ sí? Pẹ̀rọ padà sẹ́nu iṣẹ́ ìsìn. Tí ìyá oní òfin bá ti dé, wàá jẹun. Bọ̀ lọ́wọ́ tá a wà yìí, padà sẹ́nu iṣẹ́. Padà sẹ́nu iṣẹ́ pẹ̀rọ. Padà sẹ́nu iṣẹ́ jọ.
Hello, uncle, Mr. Pero. Ẹ pẹ̀lẹ́ sir. Now, let me give you an information. Wípé tó bá máa dìrọ̀lẹ́, tó bá máa ka owó iṣẹ́, wà láàgùn.
Eléyìí tí mo ti ṣe ń kọ́.
Gbogbo ẹni sọ̀n kó padà sẹ́nu iṣẹ́. Padà jọ. Super, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó ńlágùn tó bá ń kawó iṣẹ́. Bí èmi náà ṣe ń lọ sẹ́yìn, tí bá sáré parí iṣẹ́ tèmi tán, máa kún lọ́wọ́, máa ti ṣe okú iṣẹ́ tiẹ̀ tán.
Èmi kọ́ wá ni mo ní explanation yẹn. Tí Anígilájẹ́ bá ti dé, wàá wá sọ fún pé ọmọ tó mú wá, nǹkan tó ń ṣe lélẹ̀, ìwọ ló fẹ́ bá a. Ó ti yẹ, ó simple o, kò ń ṣèjà o.
Mo ń tiraka láti lè jẹun, mo ń tiraka láti jẹ́ nìyàn ooo. Mo ń tiraka láti dájá gbé ooo. Láti ní ìlàwùjọ. Ìgbìyànjú mi, ìgbìyànjú mi.
Ayé mi bàjẹ́ o.
Yé, ẹ gbà mí, ẹ gbà mí, Oyinkanṣọ́lá, àbí kí ló ń porúkọ ẹ? Ó dé wá mí nù.
Ìgbà tí mo fẹ́ fẹ́ ni o.
Oyinkanṣọ́lá, àbí kí ló ń pè ẹ́? Kó tó bá yé mi jẹ́, màá bá yé ẹ jẹ́. Sẹ́tọ̀ fi dànù, sẹ́tọ̀ fi dànù. Kó tó bá yé mi jẹ́, ọmọ òṣì, ọmọ burúkú, ọmọ òṣì, ọmọ burúkú, ọmọ rádaràda.
Ẹ pẹ̀lẹ́ sister mi, ó ga o, wọ́n nà yín gan ni o.
Ọkùnrin mi náà.
Júdásì gan ò jìyà tó yín láì ṣe màálù tó gbẹ̀yìn sọgbà.
Ọlọ́run kú gbèjà mi.
Ẹ wo sister mi, àwọn Yorùbá máa ń sọ pé òkú kì í farapamọ́ fẹ́ni tó bá máa wẹ̀ o. Ẹ jẹ́wọ́ fún mi, ṣe jẹ́ wọn jẹ ni.
Ṣé o gbádùn báyìí? Ṣé mo ní mo dà nǹkan nìkan ni mo gbà tí mo fẹ́ ṣe kí. Ẹ̀rọ.
Pẹ̀lẹ́.
Mi sílẹ̀, mi sílẹ̀.
Ó tún mú yín mọ́rùn.
Bọ̀dá mi.
Oyinkanṣọ́lá.
Bọ̀dá mi.
Kí ló ṣe lójú báyìí?
Bọ̀dá mi, wọ́n ti nà mí gbà o.
Pẹ̀rọ, kí ló ṣe pé lójú?
Ẹ̀gbọ́n mi, bó ṣe máa ń bíyàn nìyẹn o. Ṣe bí ẹ̀wà lásán ló dànù tọ́nà wọ̀ tó yìí, tó bá kó wá dojú ọ̀bẹ délẹ̀ ńkọ́, kí ni nǹkan tó fẹ́ ṣe fún wọn?
Ó dẹ̀wà nù, gbígbóná àbí tútù? Ó dẹ̀wà nù níbi iṣẹ́.
Mi mọ́mọ́, mo ń ṣe ẹ̀wà ní ibi tí mo ti fẹ́ fẹ́ ẹ̀wà yẹn wá dànù, bí ọ̀gá mi ṣe nà mí nìyẹn.
Pẹ̀lẹ́, kí ló wá ti bá ẹ̀gbọ́n ẹ̀ ṣe sí?
Mi ti try o.
O ti try. Ṣé báàbò ní kéré ilé wàá dẹ̀ fi wọ.
Mo try.
Bọ̀dá mi, wọ́n fọgbọ́n ẹ̀wọ̀n kọ́ mi, ó kọ́ mi, ó kọ́ mi, ó kọ́ mi.
Ní sùúrù.
Ẹ lámùmọ́ra rárá.
Máa fún ẹgbàá.
Ó lè gbẹ́nu máa kọ́ sí ẹ lẹ́nu. Pẹ̀lẹ́ àbúrò mi ẹ́. Pẹ̀lẹ́.
Wọ́n fún ló dùn mí, gbogbo ẹ̀ tí ń ro mí gan mọ́.
Pẹ̀lẹ́. Ẹ ìwọ dìde lọ bá ẹ̀gbọ́n ẹ̀ gbomi kaná. Ṣé ká fi mọ́ bẹ́ẹ̀?
Mi lámùmọ́ra, bẹ́ẹ̀ máa sọ pé èèyàn kan yọ̀lẹ̀.
Pẹ̀rọ̀ pẹ̀rọ̀, tó o bá lè dá sí nǹkan tó wà lẹ̀, má dákun, lọ gbómi kaná.
Wọn ò tún ní lè jẹun àbí má lè jẹun.
Wọ́n gbóúnjẹ tó jẹ kù wá o.
Ẹ tún máa jẹ.
Bọ̀dá mi sọ ń pẹ̀rọ̀, kó má ní mi lára, ẹ sọ ń pẹ̀rọ̀ o. Ó rẹ̀ mí o.
Relax díẹ̀ nù. Ẹ̀ jẹ́ kí n lọ bá omi pàbúrò ẹ̀, ó lè má ṣe nǹkan kan.
Mẹ́mi ẹ kó bá gbómi gbígbóná wá.
Omi gbígbóná.
Mo ń tiraka, mo ń tiraka láti lè jẹun.
Pẹ̀rọ̀.
Mo ń tiraka láti jẹ́ nìyàn o.
Ibẹ̀ yẹn gan-an.
Àǹtí.
Mo ń tiraka láti dẹ́gbẹ́gbẹ́
Bẹ́ẹ̀ kí mo ti rẹ̀ kí tẹ́ máa páàkì náà rè.
Pẹ̀lẹ́.
Ẹ kò sí wàhálà.
O ṣé, o ṣé.
Láti ní ìlàwùjọ.
Rọra, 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 rọra.
Ara ìyá.
Ìgbìyànjú
Mo ti ṣí, mo ti ṣí. Rọra o, rọra.
Ìgbìyànjú mi. Má ṣe jẹ́ kó já sásán o, Ọlọ́run ọ̀run.
O ṣé gan ni. O ṣé gan ni.
Àǹtí, àgùntàn kẹ́ máa. Àǹtí, kí lẹ fẹ́ ṣe?
Mo fẹ́ fún yín lówó ni.
Ẹ fẹ́ fún mi lówó bíi ti báwo? Àǹtí ṣe rí, kí n bá yín gbé báàgì rice, kí n gbé tẹ̀wà, kí n gbé tèlùbọ́, kí n gbé ti gàrí, mi ní gba kọ́bọ̀ lọ́wọ́ yín.
Ṣé bẹ́ẹ̀ náà wá sọ́jà wà hustle ni? Ẹ jẹ́ kí n fún yín lówó ṣẹ́yìn.
Àǹtí, tí bá ń hustle kì í ṣe bí tọ̀dọ̀ yín. Ẹ ṣe customer sí mi mọ́ o. Àti mo ti mú yín bí sister mi, bí ẹ̀jẹ̀ mi. Àǹtí mi lẹ jẹ́ náà.
Ó dáa, mo gbà. Ẹ jẹ́ kí èmi náà ṣe ẹ̀gbọ́n sábúrò. Ẹ jẹ́ kí n fún yín lówó, ẹ jọ̀ọ́.
Àǹtí, èmi náà tún wá ṣiṣẹ́ àbúrò sẹ́gbọ̀n mi ní gbowó lọ́wọ́ yín. Ẹ wá, ẹ ṣe gan wa.
Mo dúpẹ́. Ọlọ́run á túbọ̀ máa pọ́n yín lé. Ẹ ta o, àtàjèrè o, ẹ dẹ̀ fèrè jẹ̀kọ́ lágbára Ọlọ́run. Màá tún wá sọ fáwọn Anígilájé pé ẹ ṣoore fún mi.
Ah no, àǹtí, àǹtí, ẹ wá, ẹ wá, ìyẹn kẹ má ṣe o. Ah, ẹ má sọ fún wọn o. Wọ́n máa ń lé mọ́ wọn lápò. Ẹ má lọ sọ fún wọn pé mo lọ bá wọn ṣiṣẹ́, wọn ní à ó ṣáà gbowó lọ́wọ́ àǹtí ojú. À ò lè gbowó lọ́wọ́ mi, ẹ má sọ fún wọn.
Ó dà, mo ti gbọ́. Ẹ ṣé gan ni. God bless you. Ẹ ṣé o. Ẹ ṣé o.
Yes sir.
Ó lágbára o. Géńdé ọkùnrin tó dùn wò báyìí. Ọlọ́run ṣàánú wa ń lu yìí.
Ìgbìyànjú mi, ìgbìyànjú mi, má ṣe jẹ́ kó já sásán o, Ọlọ́run ọ̀run. Àkọ́bí ni mí nínú ẹbí.
Ẹ pa ẹ kúṣẹ́ o. Lọ kí gbogbo yẹn ẹ kúṣẹ́ ń bẹ̀ yẹn o.
Dojúkọ jù.
Ẹ lẹ ẹ kúṣẹ́.
Kẹ́mi débùté ògo.
Mọ́mọ́ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ gbádùn báyìí? Kí ṣé ìṣẹ̀lẹ̀ yìí ṣe? Ẹ lè máa gbọ́ owó. Ẹ má wọrí, ẹ má lọ. Ẹ má wọrí, ẹ má lọ. Ọ ẹ lóko kẹtẹ fẹ́ kó jáde. Àwọn ọ̀lẹ́dàrún yìí. Mo rí kókó ń bì ló. Ẹ kúṣẹ́ jàre jẹ́jẹ́.
Ah.
Kúṣẹ́.
Ẹ rà sà.
Pẹ̀lẹ́.
Yes, sir.
Àwọn ẹgbẹ́ bíbá yìí nìkan náà ló kù.
Ẹ à gbogbo ibẹ̀ náà mo ṣe máa kó sí, màá rí pé ibẹ̀ yẹn dí dáadáa.
Ẹ àwọn jẹ́jẹ́. Ẹ wá ní sùúrù náà jẹ́jẹ́, mo fẹ́ rí ọ fún ọ̀rọ̀ kan ni.
Ẹ lè máa sọ náà bí mo ṣe ń kó kíní kí lè tètè kó tán náà lẹ́wọ̀n pé wọ́n máa tó wá rẹ́ gbogbo bíbá yìí náà sìn.
Ìrọ̀ etí ògbéjì ní sùúrù. Ṣé bí mo gbéṣẹ́ fún ọ? Èmi mo gbéṣẹ́ fún ọ. Ah, wọ́n sì ní kò sí bí igi wọn alágbàro ṣe fẹ́ gùn tó, ẹni tó gbéṣẹ́ fún lọ̀gá ẹ̀. So ti yọ, mo mọ̀ pé ọmọ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni ọ́, wọ́n sì jápá mọ́ṣẹ́. Bẹ́ẹ̀ yẹn bá pẹ́ ọ báyìí, ọ ti sáré lọ bí ọ ti sáré lọ sọ́hùn. Àmọ́ jẹ́jẹ́ jẹ́ ń béèrè nǹkan kan tó rú mi lójú o, torí kí ló ṣe ń ṣiṣẹ́ gangan?
Adigunlaji, torí owó náà ni.
Ó sì dọ̀ lójú.
Ṣé màmá torí nǹkan mi ṣiṣẹ́ ní láì já wèrè?
Torí owó ló ṣe ń ṣiṣẹ́, lọ sí ń lọ bí lọ sí ń lọ sọ́hùn. Ẹ tó bá jẹ́ pé torí owó ló ti ń ṣiṣẹ́, kí ló dé tí sista ojú tán fún ọ lówó tó reject ẹ?
Ẹ̀fọ́ ẹ̀yin náà gbọ́dọ̀ kọjá ìdánsìn ẹni sista ojú. Àti pé kí nìkan tí mo bá wọn kó náà kó pọ̀, ibi tó ti rà kò jí láti báyìí sẹ́yìn ọgbà mẹ́ kó pọ̀.
That is the grace of God. Bọ́lá ń bá fẹ́ ràn yàn lọ́wọ́, ọ lè mọ̀ ṣe kankan fẹ́ lómi, yóò sì wọ́ sùsùsùn, yóò sì wọ́ sí lánàá.
Ìfà máa ń fààyàn lápò yàngbà.
Ah, pẹ̀lẹ́, ìfàǹfàyàn lápò yà sẹ́ǹgbà lápò méjì èèyàn nice, ìfàǹfààní lápò yà ṣé ìfà ẹ mo ṣe wà mo lè jẹfà ìyẹn òun ṣe fà èèyàn kan fún yàn nìkan, that is give away. Wọ́n fún yàn ní give away, you can take give away.
Ẹ understand, ṣé àǹtí ojúbọ ṣe wà yẹn, wọ́n ti di family mi, wọ́n ti di ẹ̀gbọ́n mi. Ṣé kódà kí bọ́n gbé àpò rice láti ibi tọ́jà ti bẹ̀rẹ̀, kí n gbé lọ síbi tó pa àkọ́kọ́ sí ní òkè ọjà, tọkàn mi bá ní kí n má gba náírà lọ́wọ́ wọn, mi ní gba kọ́bọ̀ lọ́wọ́ wọn. Abẹ́ ni àwọn kan wà tó yẹ pé àwọn kan wà láyé tó pé ojú owó lọ, ojú owó lọ.
Jẹ́jẹ́, kò sí tó jowó lọ o. Ẹ mo ń bọ̀ sọ̀rọ̀ náà, ayé iṣẹ́ lọ wá ni kí ni dáadáa kọ́ bá yàn ru àpò ráìsì láti ibi tọ́jà ti bẹ̀rẹ̀ àti ibi tó pín sí, tọkàn rẹ̀ bá ní kọ́ mọ́ gbowó ọ̀ nígbà.
Mi nígbà. Ó dẹ̀ pé ọ̀rọ̀ yìí ò ti yé ni. Ọwọ́ táǹtì ojú tó fi mú mi ó yàtọ̀, mi lè gbowó lọ́wọ́ wọn.
Ọwọ́ tán fi mú ọ.
Bẹ́ẹ̀ ni.
Ṣé bí ọwọ́ náà fi mú ọ, apá lè máa fi mú ọ báyìí. Ìwọ mọ̀ pé apá ló gbé ọwọ́ dúró. Ẹ jọ, látìgbà tí ìwọ tí wàá bá mi ṣiṣẹ́ àbí tí mo bá rán iṣẹ́, tá a bá ṣiṣẹ́ ní site, kí ló dé tí ọkàn ò ṣe sọ pé kọ́ ọmọ gba owó lọ́wọ́ tèmi?
Ọkọ mi ò tí ì sọ fún mi bẹ́ẹ̀ ni. Ó ṣe jẹ́ kọ́kọ́ mi sọ fún mi lọ́la bọ́tún làbọ̀ mi tiẹ̀ kò tiẹ̀ wá dá mi lójú bí ọkọ mi lè sọ fún mi.
Ah, ṣé ọkàn ẹ blank mi ni? Àbúrò ọkàn wèrè wọlé? Ok, a jẹ́ pé àjàn ni ọkàn tiẹ̀. Ọ̀rọ̀ ló máa sọ fún ọ pé ṣe báyìí, káyọ̀ máa ṣe báyìí. Àbí ọ̀rọ̀ sọ̀rọ̀ tí wọ́n náà sọ kò mọ̀rùn létí rẹ̀ ni. Wọ́n fún ọ lówó, wọ́n ní kó wá jẹ sàrà ọlọ́jọ́ wọnú sówó ìpín náà ni ọmú wa ní àbówó yọ.
Ẹ mọ nǹkan tí mo ṣe fún òpọ̀ àti bí sí bí jẹ́ bá ti gbowó yẹn ni. Ẹ wọ Anigilaje, ẹ kí n sáré kó kinní ìtàn ẹ̀mí kí wákàtí lẹ́fi sanwó fún mi. Èyí tẹ́ bá mi ṣe gan, ó dá mi lójú pẹ̀lú nǹkan tó tẹ̀ ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ yìí. Ẹ fẹ́ yọnu owó mi, mo ti fara mọ́ yẹn lọ.
Ẹ wá kọ́ ọ tó continue. Sọ wáyé wá ṣiṣẹ́ àbí èmi mọ́ màá tí rìn, èmi ò mà rí irú nǹkan báyìí rí kẹ̀. Hello, ẹ̀yin rádaràda òsì tẹ́ ó lè continue sẹ́.
Ẹ mo kàn fẹ́ sọ pé tá a bá fẹ́ jọ ni a sọ̀rọ̀ ju 10 minutes lọ sà. 10 minutes.
10 minutes, èmi ò mọ̀ ríru eléyìí kẹ̀. Bó lè yàn ẹ pẹ̀lẹ́, èmi ò mọ̀ bóyá àwọn tó máa ń kó blọ́ọ̀kù ní sáìtì wọ́n wọ Nike.
Ẹ ṣé kí n má wọ bàtà ní báyìí?
Orí ẹ ló burú lọ́rùn ẹ̀, wọ́n lè gbà sẹ̀lẹ̀ lọ. Kí tiẹ̀ ní kéèyàn máa sọ̀rọ̀ kọ́ ọmọ fún yàn lésì náà. Ọ sì èrè ni. Ẹ no, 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 don't ma inú tiẹ̀ ti ń bí mi o.
Ẹ má bínú, ẹ má bínú.
Ọ̀tọ̀ ẹrú owó ìjọ torí Ọlọ́run. Ẹ jọ, èwo nù yín ni mo sọ̀rọ̀ tó reply me back? Ṣé torí pé mi ò lock comment section mi?
Ọ̀gá, ẹ máa calm down. Ẹ máa calm down.
Kí n calm down? Ṣé bírèkì mọ́tò ni mi ni?
Má nọwọ́ sí mi.
Ngbà.
Ẹ ṣé kí n má wọ bàtà ni?
Ṣé kò má wọ bàtà ni? Ó tiẹ̀ ti da. So èmi ń sọ̀rọ̀, ọ̀hún reply mi láì jẹ́ pé mi àṣẹ àjọ ń ṣe live video àbí ẹ Má gbé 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 ẹ kó
Olówó gbà, èmi nìkan.
Ṣé ìwọ ló máa sàn
ẹ gbé mo ní ká kó búlọ̀kù lọ.
Òun fọ̀gà lé sí. Èmi nìkan mo máa gbowó lénìí, olówó gbà lénìí.
Sórí àwọn eléyìí ti burú.
Àjọ ń lọ lé ni. Àjọ ń lọ lé ni o. Ọ̀gá ṣé kú máa fi ẹsẹ̀ rìn gbà yẹn.
Ó lè gbàsẹ̀ lẹ́lọ, gbàsẹ̀ lẹ́lọ, ó lè ṣe apá bíi wíbáyò.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́.
Àwa yìí wá ṣiṣẹ́.
Ṣiṣẹ́ ṣiṣẹ́ ti jáde iṣẹ́ o. Ọmọlẹ̀ láyò gbà.
Ah ah, ẹ kúlé o.
Ẹ káàbọ̀.
Ah. Ah. Oyin.
Bọ̀dá mi.
Má sọ fún mi pé o ti lọ sọ́dọ̀ Mama Put lẹ́ni o.
Bọ̀dá mi, mi ní choice náà. Bọ̀dá mi, kí wàá mo fẹ́ ṣe? Àkì í ṣe pé mo ríṣẹ́ mi àti pé ẹ mọ̀ pé mi náà mo gbúdọ̀ tó owó jọ kí n fi padà sí school náà, kí n fi mọ́ yẹn tẹ́ fẹ́ fi mi náà.
Ẹ torí pé o fẹ́ towó jọ ń sìn àbí pé òríṣẹ́ mi ìyẹn wá ní pé kó ló máa ṣẹ́ mi tó ti máa nù ẹ́ pa.
Bọ̀dá mi, wọn ọ̀nà mi mọ́. Èmi má ti mo ti yóò béèrè gbogbo nǹkan tó sọ. Èmi náà ṣe nǹkan, mi ṣe wàhálà, mi ṣe kankan, wọn ò dẹ̀ fọwọ́ kàn mí mọ́.
Oyin Kọ́sọ́lá, ó dá ẹ lójú?
Bẹ́ẹ̀ ni, bọ̀dá mi.
Ọ̀gá, ṣe bó ní wọ̀ ṣiṣẹ́ sáìtì lánàá?
Máa sọ kí mo fẹ́ ṣàlàyé fún yín látànà. Bí mo ṣe ń lọ ló bá sọ fún mi pé kò síṣẹ́ o. Wọ́n rò pé ìgbà tó sì ṣiṣẹ́ kí mi kó máa bọ̀ ní tèmi.
Pẹ̀rọ̀ jẹ́ wáìkì ó ṣe ń múlẹ̀.
Sísan yín mi máa parọ́ ajé ọ̀gbìn rẹ̀.
Ògùn dà.
Ìka ẹ̀ lògùn.
Mi ìparọ́, àní bí mo ṣe ń lọ, bí mo ṣe rí àwọn bọ̀bọ̀ yẹn ni à kò síṣẹ́ ní sáìtì lẹ́nu náà bá ní à ní ṣáà ń bọ̀ lé.
Gbé gbogbogbogbogbò ẹni sọ̀hún. Ó dẹ̀ ń parọ́. Site tẹ́ pé bí mo ṣe ń bọ̀ lẹ́sìn, mo yà síbẹ̀, mo béèrè lọ́wọ́ ẹnjìníà, ó ní wọ́n ṣiṣẹ́ di aago 6 ní site yẹn lánàá ni, ó dẹ̀ ní wọ́n ṣiṣẹ́ ń bẹ̀.
Ẹ sọ pé Ọlọ́run.
Èṣù.
Ẹ̀gbọ́n mi, problem tó máa ní pẹ̀lú àwọn èèyàn lélẹ̀. Kọ́ máa fún yàn ní wrong information. Ẹ̀yin náà ẹ̀rí pé kò dáa.
Kò dáa. Kò dáa, ọmọ kó wọ́n ponú, kò dé bẹ́ẹ̀. Bọ̀dá mi, kò yẹ kẹ́ ẹ complain, ṣebí pẹ̀rọ̀ ni pẹ̀rọ̀. Pẹ̀rọ̀ ò lápá.
Àwọn wípé yẹn mà lọ ní fault, èmi kọ́.
Gbégbégbé ẹnu sọ̀hún. Ló ṣáà ti wá àkànjẹ.
Sísá yín ò fún mi nǹkankan, ẹ bí mo ṣe rò.
Oníkanṣọ́lá. Ìwọ náà ṣe ní fàbúrò ẹ̀ nǹkan jẹ.
Ah, bọ̀dá mi, ṣé tí òṣìṣẹ́ ló fẹ́ jẹun ni?
Àbúrò yín mà ní mi.
Àbúrò èwo?
Ẹ̀yin ò wá ṣe bẹ́ẹ̀ kó má fún ní kan tá a jẹ. Ọmọ kan tó máa ṣẹlẹ̀ ẹ́.
Bọ̀dá mi, ṣe àpá ilẹ̀ ń bọmọ yìí jẹ́? Ẹ̀yin ilẹ̀ ń bàjẹ́ tún fún lówó kó lọ ra nǹkan.
Má ṣáà jẹun.
Ah, mo ti gbọ́, kò sí wàhálà.
Ó yá, gbà wá lọ ra àkàrà wa kó dẹ̀ ra gàrí sí.
Ìdá mi ti bí ìtanú lẹ́yìn náà ti ń bọ̀, ó yẹ kẹ́ fà lówó dání ni.
Omi ìké bí mo ṣe ń bọ̀ yẹn kí n ra àkàrà yẹn àti gàrí yẹn kí n ra lọ́wọ́ bí mo ṣe ń bọ̀. Ah, ò ní nǹkan jẹ lóòótọ́.
Nú àbọ̀dá mi mọ̀ ẹ jẹ́ ń lọ bá àṣírí tí bá bẹ̀rẹ̀ àwa jẹ́.
Lọ ra.
No, a kò ní ìdíkò lọ, bọ̀dá mi ẹ mú yẹn wá. Ìwọ má lọ bóyá máa róúnjẹ jẹ.
Bá má lọ.
Ọmọ mi lè lọ, mi lè lọ sí ti bus stop yẹn.
Ìyẹn tó bá rà náà ló máa jẹ, ìwọ ló kún máa jẹ fúnra rẹ̀. Búwẹ̀ kúrò tó lókùúta wá.
Aláì tí ń tiẹ̀ ti pọ̀, tèmi àti nǹkan ni mo máa rà.
Bọ̀dá mi ò, ẹ jẹ́ ìtètè máa lọ tèmi.
Pẹ̀lẹ́
Ṣiṣẹ́ ti jáde.
ẹ kò sí wàhálà.
Ẹ sùn, ẹ̀yin ẹ̀ sí.
Ah, ọrùn kẹ̀.
Ṣiṣẹ́ ti jáde iṣẹ́ o. Ọmọlẹ́ láyò gbà, ọmọlẹ́ láyò gbà o. Ṣiṣẹ́ ti ṣe jẹun ẹranko bọ̀m̀bọ̀.
Oyin, báwo ni?
Mo àwọn kì í kọ́.
Àdúpẹ́ lọ́wọ́ lọ́wọ́. Ẹ má bínú pé mo dẹ dúró díẹ̀ ẹ́. Mi fẹ́ kó wá síbi tá a ti ń ṣe block kìíní pé àwọn bọ̀bọ̀ yẹn wúlò ló pọ̀ jù nù wọ.
Èmi náà mọ̀.
Ẹ̀mí láì bọ́ ṣe máa ń ṣẹnu ṣóṣòṣò ṣóṣòṣò sí ẹ lára yẹn. Ṣé wàá òkè?
Mo wà okay.
Báwo ni? Ẹ dúró.
Bọ̀dá mi, bọ̀dá mi ṣe gan ni.
Ẹ kò sí wàhálà ẹ. Ẹ jẹ́ kí mi tètè máa padà sí ibi iṣẹ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ̀rẹ̀ rọra máa ṣiṣẹ́. Ẹ take it easy now. Ẹ̀yin lè máa ṣiṣẹ́ láàárọ̀, ẹ máa ṣiṣẹ́ lọ́sàn-án, ẹ máa ṣiṣẹ́ lálẹ́, tí máa ṣiṣẹ́ lóru. Bọ̀dá mi, ó ti ń pọ̀ jù, ó ti ń pọ̀ jù. Ẹ̀mí yóò máa láàárọ̀, bọ̀dá mi.
Ẹ ṣó rí ẹ Oyin, ẹ ọ̀rọ̀ ẹ yé mi. Mo understand ẹ. But bùkátà pọ̀ wájú wa. Ìwọ rèé sìn, ó fẹ́ padà sí school. Pẹ̀rọ nìyẹn, kò níṣẹ́, kò lábọ̀, á dẹ̀ jẹun.
Èmi náà mọ̀, but still, bọ̀dá mi, ẹ máa rọra ni, ẹ máa ṣe díẹ̀díẹ̀. Bí mo dẹ̀ ṣe ń wò yín, ó dẹ̀ ṣúọ̀ fún mi pé ẹ ti jẹun, bọ̀dá mi.
Ah ah, mo ti jẹun.
Ẹ ti jẹun. Ó yá, kí wàá lè jẹ?
Mo mú bàbá gàrí pẹ̀lú omi tútù. Àwọn bọ̀bọ̀ yẹn wọ̀ jẹ́ kí n mú gbádùn náà o, wọ́n sì débẹ̀.
Bọ̀dá mi, gàrí. Látàárọ̀ gàrí lẹ́ẹ̀bùn, bọ̀dá mi. Yín ń ṣe oúnjẹ. Bọ̀dá mi, ẹ̀ lè yọ ₦1,000 nínú owó kẹ̀kẹ́ fún oúnjẹ fúnra yín.
A ní ìdòwò yẹn, ó ní nǹkan tàbí fi ṣe. Sórí, ok, tí Anígilájẹ́ bá ti fún mi lówó ní ọ̀sán yìí, màá ti ẹ̀ wá kan jẹ náà.
Ó máa dà bẹ́ẹ̀ o.
Ẹ ìwọ kan sìn, ṣé o ti ń lọlé nìyẹn?
Ah, rárá o, èmi ò lọlé o. Èmi lọ sọ́jà o. Èmi fẹ́ lọ ṣe alábàárù díẹ̀. Tí wọ́n dẹ̀ fẹ́ ta omi ni màá gbà, màá sáré ta kí owó yẹn lè pè.
Ẹ ò ní ilé ìdòyìn ṣe padà ṣe bó mo ti fún ẹ wá ti ṣe yọ díẹ̀ ní ọ̀wá fi ṣe kó tó fẹ́ fi ṣe náà lọ sí mi náà.
Ẹ bọ̀dá mi, bó ṣe rí nígbà tèmi náà sọ pé kẹ́yìn náà sinmi nìyẹn. Ẹ kí n lọ ṣiṣẹ́. Owó tèmi náà bá pa, màá fi mọ́ máa ṣe nǹkan tá a fẹ́ ṣe. Ah, tó bá ti ṣe nǹkan tí mo fẹ́ ṣe ni, tó bá ti di bóyá bí ìrọ̀lẹ́, màá máa lọlé, màá máa pàdé nílé.
Ẹ kò sí wàhálà yẹn, jẹ́ kí n máa padà síbi iṣẹ́.
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ wá. Bọ̀dá mi, thank you so much for everything you do. Like, we really appreciate it. And God will continue to bless you.
I love you. Eh?
I love you too, bro.
Mo ń tiraka, mo ń tiraka láti lè jẹun.
Dá mi ara mi kò. Ṣẹ gbọ́. Ẹ take care.
Mo ń tiraka
Ẹ ṣé oní 200 yẹn ṣì wà?
Yeah.
Ẹ màá rà yẹn.
láti jẹ́ nìyàn o. Mo ń tiraka láti bẹ́gbẹ́ pé o.
Ah, aunty.
Ẹ pẹ̀lẹ́ bọ̀dà jẹ́jẹ́.
Yes, ma.
Ṣé wàá okay?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ má bínú pé mo dédé wá yín wálé o. Mo kàn wá a bit concerned nígbà tí mo lọ sọ́jà. Mo wá béèrè yín, wọ́n wá lẹ̀ wálé ní rárá. Mo wá bi Anígilájé pé ṣé kò sí. Wọ́n wá ní ẹ wulẹ̀ wá sọ́jà rárá ni pé kì í ṣe pé ẹ dúró. Mo wá ní kàn jọ̀ọ́ kán júwe ilé yín fún mi. Àwọn náà wá fún mi ní àdírẹ́sì ilé yín.
Ṣé ẹ bínú?
Ah, no, ma, ẹ̀yin ni kí n dúpẹ́ lọ́wọ́ ẹ pé ẹ ṣe ẹ̀kọ́ àbẹ̀wò. I actually, ó rẹ̀ mí díẹ̀ ni. So mo kàn wá wò pé kí n má ṣiṣẹ́ rárá lé ní pé kí n fi sinmi.
Ẹ pẹ̀lẹ́. Ṣé ẹ ti wá wọn nǹkan lò?
Ah, bẹ́ẹ̀ ni. In fact, gan mo tẹ̀ tí ń feel better díẹ̀díẹ̀.
Ah, dúpẹ́ fọlọ́run. Ẹ pẹ̀lẹ́. Ẹ má bínú, mo observe nǹkan kan ni o. Mo observe pé tẹ́ bá ń sọ̀rọ̀, utterances yín àti dictions yín ó jọ tẹni tó kàwé.
Actually, mo kàwé, Aunty Ojú.
Aha!
In fact, mo ní master's degree.
Eh?
Yes.
Ṣé ìlú yìí ti wá bàjẹ́ tó yẹn ni? Tí ẹni tó ní master's degree máa máa ṣe irú iṣẹ́ tẹ́ ń ṣe.
Aunty Ojú, ẹ ní understand. Ṣé èmi tẹ́ ń wò iná, mo ti fìgbà kan jẹ́yàn rí.
Eh?
Yes. Ṣé dídà ló dà tó mo fi dẹ̀gbẹ́? Ìgbẹ́ ò ń ṣe ilé ọmọ. Yeah. Bẹ́ẹ̀ náà la ṣe máa ṣe náà. Yeah.
Ajé mo pè, owó mo pè, mo fẹ́ máa pè rán níjà.
Èyí tó ga tètè délé ni kí la rí?
Which one be kí la rí? Normally, you know say na so e dey, anytime when e like, na him dey come your office.
But wait o, Yẹ́misí ò mà tí ì dé.
On a good day, you don know am say na traffic she go lie put. So me, I no dey quick dey listen to her.
Wetin wan hold me if no be traffic? Alábòsí òṣì oníkàtìkàtì.
Na lie I talk?
Mọ́tò ọ̀gá lélẹ̀, ta ló gbé wá?
Na me carry am come now.
Ta ló bẹ́ẹ̀ sọ̀rọ̀? Jọ̀ọ́ torí Ọlọ́run, ta ló gbé mọ́tò ọ̀gá wá?
But kí ló dé tó ṣe pẹ́?
Ah, mo dẹ̀ ti wá kúrò tipẹ́, wọ́n náà mọ traffic àdúgbò wa yẹn, wò ó bad gan lénìí. Ọ̀gá wà lọ́fíìsì àbí?
I don tell you say na traffic she go lie put. Na the way wey she dey do. Me, I don go, abeg.
Ajé mo pè ó. Ajé mo pè.
Ah, ah, Nelson, kí ló ń ṣẹlẹ̀? Mo pe nọ́mbà ẹ̀ couple of times, ó pick up.
Ó má bínú jàre. Fóònù mi wà ní silence. Yeah. Okay, so quick one, yeah? Àwọn Mercy Flawless Media wọ́n ti sọ upfront payment fún àwọn nǹkan tí wọ́n fẹ́ kí a bá wọn brand, àwọn souvenirs wọn.
Oh, wow, that's impressive, eh? Ah, nǹkan tó máa ṣe fún mi sí ni pé ó máa sọ fún Lovett, yeah? Kó prepare list àwọn nǹkan tá a lè brand fáwọn people yẹn as a souvenir.
Aha, another good news. Àwọn FMT wọ́n ti san 100% payment wọn fáwọn nǹkan tó fẹ́ ká bá wọn brand.
Really?
Oh yes.
Sórí àwọn FMT yẹn, àtìpàtà tó ti kọ́kọ́ wá tó ti present ara wọn, mo ti ní pé àwọn people yẹn pé wọ́n máa ṣe ọ̀gán.
No, àwọn náà fẹ́ máa ṣèmẹ́lẹ̀, wọ́n fẹ́ máa fawọ́ sẹ́yìn, but èmi ti sáré kò bù wọ́n back to back pé àtètè sanwó là tètè rí ọjà gbà ọ́.
Exactly.
So táwọn bá tètè sanwó, delay máa bọ́jà wọn, so làwọn náà ṣe rò pé wọn ò lè fẹ́ miss nǹkan tá à ń ṣe fún wọn. Wọ́n mọ̀ pé àwa, I mean, anything that's coming from us is authentic.
Yeah, it's always the best.
So that's it.
Yeah. Thank you so much, my
So jẹ́ kí n tètè lọ attend sáwọn.
Ah, ọmọ kan tó máa ṣe fún mi ni pé bá mi send file expenditure wa.
Okay.
So let me just go through.
For the month, right?
Yeah.
No problem. Ó ti wà lórí system already. Tí máa yẹ wọ ọ́fíìsì ní máa send ẹ̀ sí.
It's okay, guy. Thanks so much.
Kí ni? Kí ló Kí ló dúpẹ́ lọ́wọ́ mi fún?
Thank you.
Bọ̀bọ̀ jẹ́ sẹ́lọ̀ attend sáwọn girls.
Yeah, no problem.
Okay.
Yeah. Okay.
Ajé mo pè ó. Ajé mo pè.
Àìná. Àìná.
Yes, ma.
Ah, níbo ló wà? Mo ti ń pè ẹ́ látẹ̀kàn. Ṣé o ti clean àwọn dining ẹ̀, because baby mi ti wà round?
Hey, baby.
Hey, darling.
How are you?
I'm good.
Ah, I know. Báwo ni? So, okay.
Well, okay, ṣé kò rẹra?
Tired bíi ti báwo, baby? Eh? Ṣé o kí tí n bá ti kúrò níbi iṣẹ́ tí n bá ti ń bọ̀ nílé? Eh, the fact pé mo mọ̀ pé mo ní arẹwà kan tó ń dúró dè mí nílé, ó máa energize mi ni. How are you? Eh?
I'm fine. Ah, ó máa ti rẹ̀ o. Ṣé o máa báṣọ kó lọ shower, because a ṣe fẹ́ set dining ni?
Baby, sorry, kéèyàn lọ sáwẹ́, kó lọ wẹ̀ lódò ìwẹ̀, kó lè dàbí ìwẹ̀ tí wọ́n àti olólùfẹ́ bá jọjọ wẹ̀. Baby, ẹ́ àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ sí, a máa jọ lọ sókè, a máa jọ lọ wẹ̀.
A máa jọ lọ wẹ̀. Ó ti yé mi. Tá a bá jọ lọ wẹ̀, a máa wá ṣeré wẹ́ wẹ́ wẹ́. Èyí tó máa ń jẹ́ kọ́mọ wẹ́wẹ́ pọ̀ nílé.
Baby, you know, You know why I love you so much?
I love you too, and you know that.
I feel specially pé Ọlọ́run design it for me. Like from heaven, ó ti send it for me. Because tí n bá jù kékeré, ó máa ń hàn ni. And actually, ìyẹn show sense of humor ni. It's a very great one. Come on, baby. You know I love you.
I love you too.
Come on. I'll be waiting for you in the room.
All right, darling.
All right.
Ọ̀gá mi kì í máa ń gbèsà.
Babe, ma I know, má bá mi sáàbù oúnjẹ.
Yeah, come on, baby.
Gbé báàgì yẹn síbí báyìí, mo máa gbé later. Ó yá, ó yá, tètè lọ sí kitchen kó bá mi jẹ́ ká arrange àwọn dining yẹn.
Ah, no, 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 no. Ó yẹ ká bẹ̀rẹ̀ sí máa lọ máa dífá kó tó di pa máa gbàyàn síbi iṣẹ́ ni. Ẹ jọ̀ọ́, kí náà gbà yín fún náà? Òṣèré mára yọ̀. If you guys are no longer competent, drop a resignation letter. Kí ló ṣe yín náà? Èwo ni wá wèrè?
Ọ̀gá, it is not like that. Adìyẹ wa ń làágùn, ìyẹ́ ẹ̀ ni ò jẹ́ á mọ̀.
Orí adìẹ yín orí ẹ̀ ó pè dànù. Ta ló jù sínú omi gbóná tí gbogbo ìyẹ́ ẹ̀ ń bó dànù tó ń sọ di barbecue? Rubbish. O tún lanu máa sọ fún mi pé ẹ adìyẹ yín làágùn, ìyẹ́ ẹ̀ ni ò jẹ́ kán mọ̀. Oh, so adìyẹ yín làágùn lóòótọ́ lóòótọ́. O mọ̀ pé mo máa ń wò yín. Gbogbo òṣìtẹ́ máa ń ṣe nínú ọ́fíìsì, mo máa ń wò yín. Ìjọ òní ò kásẹ̀ sórí tébù, ó bẹ̀rẹ̀ sí í tó ìkànnà. Ọmọ pé bàbá ẹ̀ ló ní company yìí àbí? Bàbá tiẹ̀ òun ló ní company àbí àjọ dáwó dá company yìí lẹ̀ ni? Ẹ wá, tẹ bá mọ̀ pé iṣẹ́ yìí ti sú yín, ẹ padà lọ sílé bàbá yín. Àti wọ́n náà, kí ni iná kéje? Ẹ rọ́rọ̀ sọ, lánú sọ̀rọ̀, o ò lè sọ̀rọ̀, o ò lè defend ara ẹ. Wọ́n máa gbé iṣẹ́ fún yín. Mo máa ní kí ẹ ṣe quotation, quotation that will not take me 2 hours to prepare. Ẹ máa máa elongate ẹ. 2 days, 3 days, 4 days.
Oga, you know I'm trying my best. I'm doing everything I can.
Bóyá sọ̀rọ̀ bí arìnrìn, no, no, sir, I dey do my job o.
I be person wife o.
Eh, na person wife you be now, you go now go back to that person house. Eh, go secure your job for there.
Oga, I never reach like that, but no vex.
Arìndìn, ọ̀dẹ̀, afọ́fúngbẹ́mu, gbé sojúbojú chinko.
We are sorry, sir.
Sorry for yourself. The next time tí mo bá tún rí tẹ bá tún try rubbish tẹ máa ń try yẹn, iṣẹ́ ti bọ́ lọ́wọ́ yín nìyẹn. Bàbá, get out of my office. What rubbish. Ẹ máa wò wọ́n, wojú ele, olóṣó. Ẹ máa wò wọ́n, olóṣó lóru, workers lọ́sàn-án. Try that nonsense with me again next time and you lose your job. On nuisance today.
Ọlọ́run mà ló ní kó má jẹ́ Mr. Nelson lọ̀gá wa lè ṣe yìí.
Àbí?
Àbá má lè rí mú mi. Kí ló dé?
Ah, babe, I say you need see as this man talk to us. He just dey talk, dey talk. E be like say something dey chop him head. Although, as e dey bring am, me I dey give am. Ask am now. This man come still call us olosho. E no even look say person na person wife. He just dey talk anyhow. I tell am say, "Oga, no dey talk to me anyhow. I be person wife o."
Tó bá ibò ṣe sọ̀rọ̀ chakachaka sí wa, abínú kúrò ń bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ dẹ̀ ni gbogbo story wọn la mọ̀. Gbogbo bó ṣe ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri, bó ṣe ń fẹsẹ̀ gbálẹ̀ káàkiri tọ́gà wa help wọn, gbogbo ẹ̀ la mọ̀ náà. Wọ́n wá débi báyìí, wọ́n wá sọ àwọn dọ̀gá, wọ́n wá sọ àwọn di kan tó ń jábẹ́. Kì í ṣe pé ó good náà bẹ́yẹn.
You no know anything. You go just dey do, you go dey carry shoulder for inside everywhere.
Àmọ́ Uche, ìwọ náà kò kù. Ẹjọ́ ò lè jẹ tẹnìkan má mọ̀ ọ́ dá. Ìgbà tán ní kó kọ souvenir tó lọ ń kọ frame síbẹ̀. Ẹ jọ̀ọ́, kí ni frame ní ṣe pẹ̀lú souvenir? Ó dẹ̀ mọ̀ pé Mercy Flawless òun rèèrà tí ó lọ mọ́ ọ́nú. Ìwọ náà ló kó rẹ́dẹ̀rẹ́dẹ́ bá wa. Ìwọ ni, ìwọ ni, ìwọ ló kó gbogbo eléyìí bá wa tó ń jẹ́ ó máa sọ̀rọ̀ sí wa.
But babe, even if he go talk, me I no talk say make he no react. But at least make he do am with love. Shebi we dey see as oga dey do, that one dey talk with person, he go talk to you with respect. He no dey do anyhow. That man, you go just think say him life no hard. Eh? But then, Yorùbá, ṣebí una know as una dey talk am say if person tó bá fọwọ́ ọ̀tún tó fi bọ́mọ wí, á fi ọwọ́, how una take dey talk am? You sha know wetin I dey try talk.
Mọ́ra ló fẹ́ sọ̀rọ̀.
Ọmọ Ìgbò náà ti sọ Yorùbá.
I don dey learn Yoruba because of these two witch wey I get for this office, and they disturb my life. I go show una the day wey I learn Yoruba finish, I go let una know say I dey learn well. No, una no dey come for me o. I mean
Ó wà lára ọ̀dẹ̀ òṣì.
Ó ń pòwe fún wa lójú
Má dá lóhùn jàre, òun náà ló fa gbogbo rubbish yẹn.
Abeg, já.
Ajé mo pè ó. Ajé mo.
Jẹ́ ọ̀wá ẹ̀pẹ̀ wá yanrìn wowó sí. Ó ṣe kókó, ó ṣe pàtàkì nínú ayé ọmọ.
Bùrọ̀dá mi, wọ́n ròyìn Ṣàngó ní kòsò fàárọ̀ Ọ̀yọ́. Àwọn ará Ọ̀yọ́ sọ pé kí ni Ṣàngó lè ṣe?
Àǹtí Arábàbí lè ṣe mẹ́wàá.
Ó ṣe jù bẹ́ẹ̀ lọ. Ṣe rí nígbà tí Ṣàngó tó dé Ọ̀yọ́ ni wọ́n gbà wípé ọba ni Ṣàngó. Ìgbà tí mo rí pé Ẹ̀rọ̀ṣọlá tó ń ṣe gbogbo rádàrádà tó ń ṣe yẹn ni mo mọ̀ pé kò lè gbọ́n mọ́ láyé ẹ̀.
Sister mi, ṣe nígbà tẹ́ bẹ̀rẹ̀ gbogbo àwọn lines yìí tẹ́ ń sọ Ṣàngó ní Kòso, èmi ti rò pé Ọya ló máa tẹ̀lé ni. Kí ni tèmi pẹ̀rọ̀ tẹ́ dárúkọ mi? Mo ṣé mo tọ́ mọ́ wọn ni?
Rárá, Ọbàtálá ni. Bọ̀dá mi, tí ẹ bá rí bí Pẹ̀rọ̀ ṣe sọ ilé yín di club, ẹ̀rọ náà gbọ́ abáyìn ní gbogbo ẹ̀ ń yọ eruku ni wọ́n mú ọtí náà ṣiṣẹ́kúṣe nu sínú mi.
Sister mi, ìrora máa parọ́.
Sister Oyin, ìgbà tẹ̀tẹ̀ ìbẹ̀rẹ̀ ọ̀rọ̀ yín tẹ̀ ń dárúkọ Ṣàngó, Ọbàtálá, mo ti rò pé nǹkan kan tó heavy tó lè fẹ́ sọ̀rọ̀ nípa ẹni. Ṣé torí nǹkan tí bro Pẹ̀rọ̀ ṣe yẹn? Kò sí big deal níbẹ̀. Wọ́n ń ṣe fàájì ni, wọ́n ń jayé orí wọn ni. Ẹ wò, ayé kan ló wà o. Ẹ fi wọ́n sílẹ̀, wọ́n ń jayé orí wọn. Ẹ ṣáà mọ̀ pé gbogbo yín ò lè rí bákan náà.
Ẹ̀yin náà lẹ̀ ń bàjẹ́, ẹ̀yin lẹ̀ ń bàjẹ́ tó fi jẹ́ pé fàájì nìkan ló mọ̀ láyé ẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń wọ ọmọ yìí, bẹ́ẹ̀ ṣe ń wọ ọmọ Pẹ̀rọ̀ yìí, kò lè ṣiṣẹ́ owó kọ̀ọ̀kan, alápàáké ni o.
Sister mi.
Sister Oyin.
Ẹ ṣe máa pè mí lálápàáké.
Òun dà ní kí ni òun dà?
Ẹ wò, Sister Oyin, ẹ ti fọ́ ní jù. Iṣẹ́ wo ni wọ́n fẹ́ máa ṣe? Ẹ̀gbọ́n wọn lówó, ẹ jẹ́ kó lówó ẹ̀gbọ́n wọn, owó ẹ̀gbọ́n wọn náà náà. Ẹ wò, ẹ fi wọ́n sílẹ̀. Àtọwọ́ olówó, àtọwọ́ ẹni, kọ́lọ́n ṣá máa ti fi kankan wọn ni, àbí?
Ẹ má fẹjọ́ mi sùn ká, ẹ má fẹjọ́ mi sèké, ẹ má fẹjọ́ mi sọ ẹni tí yóò fẹ́ràn mi. A ò bá torogún wáyé
o, èèyà, a ò bá torogún wáyé.
Pẹ̀lẹ́ o, Òbí, upcoming Sunny Adé, àwọn ló ń fẹjọ́ ẹ̀sùn káwọn ló ń fẹjọ́ ẹ̀sùn èké.
King of music. Sister Oyin, ẹ̀yin lẹ ń fẹjọ́ mi sùn. Mọ nǹkan tójú bá rí kọ́ lẹ́nu máa ń sọ náà. Ẹ̀gbọ́n mi dé ìdè, ẹ̀ dẹ̀ stress wọn. Ẹ rí bọ́ ṣe ń mí ni. Ẹ wá dé sí ẹ kò dọ̀rọ̀ lẹ̀ fún wọn. Ah, ẹ yẹ kí ni máa dùn ní pé ìyàwó wọn jẹ́ni tó tutù o. Ah, àìjẹ́ bẹ́ẹ̀, báyìí pé ìyàwó èmi pẹ̀rọ ni. Ah, àwọn máa ti júwe ọ̀nà tán.
Èwo ni a máa ti sọ síta?
Mo fẹ́ mo ní a máa júwe ọ̀nà tán fún wọn.
Pẹ̀rọ, ṣé ẹ̀gbọ́n náà ló ń bá sọ̀rọ̀ bẹ́yẹn?
Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé mo wí pé ẹni tó bá fẹ́ jẹ oúnjẹ alẹ́ gbígbóná tó dàárọ̀ tí ò kúgi, ó dọ̀sán kò ké san, ṣé mo wí pé ó di dandan kó jẹ oúnjẹ tútù tó bá dọjọ́ alẹ́?
Sister Oyin, lórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ lẹ́sàájú ọ̀rọ̀ yìí tó tó yìí lẹ́lẹ́mọ́rọ̀ Adébáyọ̀ Fálétí lẹ́ ń sọ lẹ́nu kìdẹ́ ṣe pọ́ gba ẹ̀wọ̀n anu Yorùbá o. Ẹ̀gbọ́n mi, ṣe wà lọ́gbà nù. Ṣé wà lọ́gbà?
Ṣé ẹ gbọ́ nǹkan tó sọ? Ó tiẹ̀ ti dá, kò sí wàhálà. Bọ̀dá mi, èmi ń padà sí skul lọ́la o.
Ah, ọpẹ́ o. Monitoring spirit máa kúrò nílé wa. Máa kọ́ wa nìkan.
So inú ẹ̀ dùn pé ẹ̀gbọ́n ẹ̀ padà sí school.
Mo jẹ́ kó mọ sẹ́ mo bá yín páàkì àwọn ẹ̀rọ. Àǹtí Ṣaléwá, ìgbà wo ni birthday yín náà?
Next month ni bàbá ọkọ mi.
Next month a fẹ́ mú.
Ẹ oṣù tó ń bọ̀ birthday mi.
Ṣé màá tó máa ṣe torí mẹ́ tó tún máa kọ orúkọ yín sí?
Ẹ má ti sọ̀rọ̀ jù. Ẹ má yẹ kán gbọ́ gbogbo plans tẹ ní fún mi lọ́jọ́ birthday mi. Ẹ máa bẹ jẹ́ ká lọ máa sọ̀rọ̀ tí wọ́n á So torí mi ò fẹ́ kán gbọ́ gbogbo nǹkan plans tẹ ní.
Okay. Sister mi, máa bá yín park àwọn ẹ̀rí máa park.
Plans tẹ ní fún mi, mo fẹ́ jẹ́ kán gbọ́ kankan nínú plans.
Máa bọ̀ wá jókòó báyìí.
Mo gbọ́. Bọ̀dá mi, bọ̀dá mi, ṣé bá ṣe máa wọ pẹ̀rọ̀ rẹ̀?
Dúró Oyin, mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Kí ni ìtumọ̀ owó tó pa lẹ́kọ̀ọ́?
Bọ̀dá mi, bọ̀dá mi, ẹ máa bá Pẹ̀rọ̀ sọ̀rọ̀ kó má bàa di àgbà tí ò kẹhùn sọ̀rọ̀, á kẹtàn sáré ni.
Sórí Oyin, àwọn àgbà wọn máa ń pa òwe kan. Wá ní tí kòkó bá dà sínú, tí tọmọtọmọ bá tí kú, kò ní ṣíwọ́ ọbẹ̀ sísè. Sórí ìwọ àtẹ̀mí, àjọ máa bá wí ni tó máa fi change, tó máa fi gbọ́rọ̀.
Bàtà ni wí.
Àbúrò ẹ̀.
Pẹ̀rọ̀sọ́lá tí ò ń gbọ́rọ̀ sí mi lẹ́nu, bọ̀dá mi.
Ẹ bí òṣèré nǹkan ẹ̀, Pẹ̀rọ̀ sì kéré. Ẹ age ni stages ni, tó bá ti bẹ̀rẹ̀ sí ń grow down point kó máa máa rọrùn. Àwọn wàdà máa ṣe tẹ́lẹ̀ náà làdí kí n ṣe mọ́sìn.
Mo ti gbọ́, èmi ti gbọ́n gbà tí èjì, èmi ti gbọ́n gbà tí.
Obìnrin ní ẹ̀mí ìdẹ́fọ́ orí ọ̀nà mú ẹ. Tí bá ti wọlé sìn, màá bá ẹ sẹ́yìn nǹkan tó máa
Ẹ wo, torí mò ń jí lọ school lọ́la ni bọ̀dá mi dẹ̀ nídìí owó.
Ẹ bẹ́ẹ̀ ni ẹ, kò sí problem ẹ.
Ṣe ṣáà wà òkè.
Ẹ mọ̀ nǹkan táwọn pípẹ́ yẹn, ó lè jẹ́ kó jọ lọ́dún bẹ́ẹ̀.
Ṣé kì í bá yín gbélé lọ abẹ́ tí wọ́n kì?
Ah, no, ṣe
Kí n filẹ̀.
See, ah.
Well, 3 days events ni.
Okay.
And for each days, we're expecting nothing less than 200 guests.
Oh, so tí bá gbọ́ yín dáadáa, like, ẹ̀mí pé about 600 guests ló fẹ́ attend.
Exactly, or even more. And mind you, they are all VIPs.
Oh, don't worry, I understand.
And if I may add to it, I'm looking forward to having those souvenirs be worth 100,000 naira each. I mean, each and every one of them should be 100,000 naira. I mean, mo kàn fẹ́ add more, but you get my drift.
Yeah, tí n bá get it right, yeah, nǹkan tí n try to sọ ni pé ẹ expect about 600 guests.
Yes.
And each guest ẹ fẹ́ kó lọlé pẹ̀lú souvenir tó worth bí 100,000 naira.
Exactly.
Oh, wow, that's about 60 million naira.
I'll leave the math to you.
It's okay. So if I may ask that, ìgbà wo ni event yẹn fẹ́ take place?
Well, it's in 2 months' time. But I want to get those souvenirs earlier for proper planning.
That's no problem at all. It's not a problem. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé àwa máa ṣe quotation wa. Yeah, a máa list àwọn items tá a lè pack fún yín as souvenir. A máa send it sí yín through email yín. So tẹ́yìn bá ti verify, tẹ́ bá ti rò pé okay, àwa okay pẹ̀lú àwọn kan tí ẹ list out sí, then we are good to go.
Well, that's not a problem. Tí n bá ti rí quotations yẹn tí mo dẹ̀ ti wà satisfied, máa ṣe owó sí yín.
Oh, thank you very much. Mo dẹ̀ fẹ́ assure yín pé ẹ ní regret pé ẹ bá wa ṣiṣẹ́ because ẹ máa like service wa.
Okay.
Yeah, thank you very much, sir. Thanks so much, sir. Thanks so much.
Thank you very much.
Thank you. Thank you. Thank you. Oh, deserve your cake, lọ.
Baba, I dey tell you now. Software now.
I wasn't expecting it.
No.
Orí tí mo tún buttress pé 600 guests, 100,000.
At this point in time, bàbá, tí mo bá ti jù sí as pass kó máa hàn.
Òde,
No, there's no harm in trying. That is one thing I know about life. It's better to try and fail than not to try at all. Because you're going to live to regret it. Okay, ìgbà tí mo fẹ́ kọ lẹ́tà yẹn gbà yẹn, wọ́n sọ pé ah, pé ah, ṣé mo sure pé báyìí ní okay, báyìí jù sí wọn sì ṣe padà work. Bàbá, 600 guests, 100K worth of souvenir for each person.
60 million.
This is good business, bro.
60 million.
This is good business. What are you saying?
Mo ń fọ́ nígbà tó fẹ́ kọ lẹ́tà yẹn nìyẹn. Because mo feel pé okay, big firm wọn, ó máa láwọn tó máa supply wọn ní gift items. Nípa àwọn ẹ̀ṣẹ̀ ń bọ̀ ní mi ní like disappointment ká lọ kọ́nsìn tó ní wọ́n gbà àwọn máa ká mi lára
The exact point tó sọ yẹn gangan lèmi rò tí mo fi sọ pé àwọn ilé ibùdó gbà. Ìdí ni pé wọ́n mọ̀ pé àwa ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ ni, a fẹ́ gain grounds wa, a ní fẹ́ disappoint, and kò dẹ̀ sí bó ṣe fẹ́ le tó price tiwa má yìí máa wà minimal compared to àwọn tó ti lórúkọ. Bàbá.
You get sense o.
Muscle come, bro.
You get sense.
Muscle come. Wo tètè tètè lọ ráwọn ọmọ yìí kán lọ prepare quotation kalẹ̀. You are getting it.
Ọ̀rẹ́ mi, jẹ́ kó ṣe é sìnsìn.
Homie, work don start.
Ṣé before the close of work ṣé o lè send ẹ̀ sí mi?
Bàbá tí ò ṣeré
Mi ò níṣẹ́ o. Ah, jẹ́ pé ìyá ẹ̀.
Orí o, orí.
Babe.
Yes, darling.
Ṣé owó wà ń lu yìí o? ₦60 million. Ṣé as a matter of fact, ṣe but táwọn people tó kọ́ sọ̀rọ̀ ẹ̀, mo kàn rí pé ah, àwọn ilé ìwọ̀ ọmọ kan tó ń sọ pé wọ́n kàn exaggerate ní kíníkan kíníkan. But mo máa send quotation sí wọn tó máa approve ẹ̀ báyìí. Baby, mo pariwo ni.
Hey, ₦60 million fún souvenirs, just for souvenirs. Ha, darling, owó wà nílùú yìí o.
Ọ̀dẹ̀ tó ń dọ́rọ̀ padà sẹ́yìn, baby.
My dear, owó wà nílùú yìí. Nǹkan tó máa ń sọ nìyẹn pé owó wà níbi tó owó wà, kọ́ ló ń jẹ́ kó kàn wá ni.
Àmì owó máa kàn wá. Sorry, ah, sorry.
Àmín.
Event yẹn, like àwọn bíi 600 ló fẹ́ attend. Like very very big event ni. Because my didn't state ẹ̀ fún mi pé VIP ní gbogbo àwọn tó ń bọ̀. So we are going to make as in VIP souvenirs for everybody. Wọ́n ti ẹ̀ sọ pé àwọn half buy o get kẹ́ ṣe package 100,000 fún wọn. Àwọn half buy o, ẹ ṣe 50,000. Everybody VIP ni wọ́n.
That means pé party yẹn ó máa worth ₦200 million or jù bẹ́ẹ̀ lọ.
Ó máa ju bẹ́ẹ̀, ó dẹ̀ ń dọ́rọ̀ padà sẹ́yìn.
Hey!
Àwọn tó lè ṣe party wọn tó máa fi gba event ni.
Party yẹn máa bad gan nìyẹn o.
Ah.
Ṣé mo máa tẹ̀lé lọ?
Baby, wọ́n invite wa, àwọn kan fẹ́ kó souvenir lọ, àwọn uniform lọ.
Okay, darling. O promise me pé mo máa change mọ́tò mi ní month yìí. How far? Owó ṣáà ti dọ́wọ́ ẹ̀. Book card fún ìyàwó ẹ̀ náà.
Ṣaléwá. Obìnrin. Baby, baby, see, mo promise ẹ yẹ, but jẹ́ ká tiẹ̀ kọ́kọ́ yanjú eléyìí náà. Yeah, be our next one.
Eh, baby, má sọ̀rọ̀ àná di bá mi mọ́ mi lọ́wọ́ now.
Baby.
Promise is a debt.
Ha!
It's a debt. So you have to fulfill it. Owó ti wà lọ́wọ́ ẹ̀. So book card.
Ta ló ní kí n sọ fún ẹ, baby?
Ẹnu tèmi náà wò kí n dúró, màá kàn máa tò ṣoṣoṣo. Kí nǹkan má ti ṣẹlẹ̀, màá sá máa gbé wá bẹ̀, màá sá máa sọ fún ẹ.
Because I'm your wife.
I know, but then, sori, this particular deal, baby, kì í ṣe pé wá directly sínú company. Yeah? Nelson ló mú wá. So bí àti Nelson lè ti dá déhùn pé any deal tó bá ti mú wá o, like 50-50 lájọ máa pín owó ẹ̀. So owó tó máa jáde nínú ilé gan kì í ṣe pé ó máa wà bulky bẹ́ẹ̀, díẹ̀ náà ni.
Baby, wo gbogbo àwọn excuses tó ń give yẹn ò kàn mí, owó ṣáà ti wà lọ́wọ́ ẹ̀. Buy my car now.
Baby.
You sure ti promise.
Oh, okay, Shalewa, it's okay. Yeah? As your lordship pleases.
Ah, you are, that's my baby. Oh, thank you, darling.
That's okay, yeah?
Thank you so much.
Come on, it's okay. Ṣé white yẹn náà ló ṣe fẹ́?
Eh, white. Mo pé mo like color white.
O tí gbàgbọ́n ti ń smile. Come on, baby.
Ọmọ boy, guess what?
Kí ni, kí ló ṣẹlẹ̀?
Bàbá, guess.
Sọ fún mi kí ló ṣẹlẹ̀ sọ.
O kì í fẹ́ stress ara ẹ. Guess.
Mi lè guess, sọ fún tó wà ṣẹlẹ̀.
Tí mo bá sọ fún ẹ, wàá bó káàdù.
Sọnà.
Wàá bó káàdù.
Sọnà.
Ọmọ Mr. Wills sanwó.
Are you serious?
I'm telling you.
Yeah, báwo lọ ṣe kí wọ́n make down payment ni àbí full payment lọ́sàn?
Bọ̀bọ̀, àwọn ilé ìbínú tán, wọ́n bó card 65 milli full payment.
65 million?
Full payment.
Wow!
Wọ́n pè mí sínsìn pé àwọn process transaction yẹn lọ́wọ́. So, check.
Jẹ́ kí n máa refresh half.
Wọ́n láwọn process ẹ̀ lọ́wọ́, check. A ti wọlé by now, I can assure you.
Wow! Káyọ̀ ti wọlé wò náà.
Ah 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 ah, me I know wetin I dey talk now. I know wetin I dey talk now. Ah, hey.
65 million you.
Ó ti wọlé nìyẹn.
Yeah, it's a big one, it's a big one. Yeah, Nǹkan tó máa ṣe é sìn yẹn.
Congrats, man. Kí ni ẹ?
Bàbá mi pé Lovett.
Okay.
Gbogbo nǹkan tá a lè sínú proposal fún àwọn bíbí wa tán. Kó bẹ̀rẹ̀ sí lọ máa make order ẹ̀ nísinsìnyí.
No, yẹn ò ṣe problem, yẹn ò ṣe problem. But dẹ̀ mọ̀ pé expenditure wọn, the actual input tí mo fi sí quotation is 45 million. Aha, extra 20 million. Alpha, dúró náà, ìtàn sọ dúró mọ́ kó mo ti ń sọ fún ẹ tẹ́lẹ̀ pé mo ní ìdòwò. How you go be?
Yeah, ọmọ kan tó máa ṣẹlẹ̀ sí ni kí n máa send 5 million sí ẹ.
5 million bíi ti báwo? 5 million bíi ti báwo? Ah, inú 20 million.
But Nelson, o ti ń get it wrong o. Mi ì fẹ́ owó share ní owó yẹn nìyẹn. Mo kàn sọ pé màá ti kọ́kọ́ send 5 million sí ẹ náà ká tiẹ̀ ṣe cater fún àwọn kan tá a fẹ́ rà fún àwọn people. Oh, kì í ṣe big deal now.
Bọ́ ò lè kọ́kọ́ send 5 million sí mi, kò possible now. Ah, ó dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ nípa ọmọ àná ló ń bá sọ̀rọ̀. Ah, I'm the brain behind this thing now. Tá bá tún máa wò ó lọ síwájú, wò ó lọ sẹ́yìn gan sẹ́fẹ̀, èmi náà mo mú deal yìí wá, so mo mọ wájú, mo mẹ̀yìn ẹ̀. 45 million yẹn gan kọ́ ni a máa fi parí project yìí, òun kọ́ la máa fi parí ẹ̀. So what are you, kí ló ń sọ now?
But Nelson, kí ló ṣe náà?
Bí ti báwo?
You try to understand me now.
What am I understanding? What?
Try to understand nǹkan tí mò ń try to sọ fún ẹ now. Mi sẹ́ kí mi ò fún ẹ.
Okay.
Yes, àti hit market, àti lọ ra nǹkan táwọn people need, wọ́n ti verify pé àwọn like ẹ̀, wọ́n ti confirm, wọ́n ti pín, wọ́n ti mọ̀ bí original ni. Jẹ́ ká ti kọ́kọ́ sort gbogbo kí nàkà mẹ́ta máa ná, ìtọ́wádẹ́kù, a jẹ́ máa pín according to nǹkan tá a jọ sọ, kò ju bẹ́ẹ̀ lọ now.
See, mo mọ nǹkan tí mò ń sọ. Nǹkan tí mo dẹ̀ ń sọ ni pé máa ro tèmi náà mọ́ tiẹ̀. Má dẹ̀ bá mi sọ̀rọ̀ ibẹ̀ ni pé àná ni mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa ṣe àwọn business, àbí ṣé mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní run company, àjọ bẹ̀rẹ̀ sí ní run company yìí ń sìn ni. Mo mọ inú, mo mọ ẹ̀yìn ẹ̀. So you will not tell me what I know already. What I'm saying in essence is, and I will repeat again, is 45 million tí mo impute sínú expenditure yẹn, ó lé ₦10 million. Now, budget is supposed to be 35 million. Nígbà tí mo fi ₦45 million síbẹ̀, mo ti mọ̀ pé okay, fine, just like what you said, nǹkan lè wọ́n, anything could happen. So kí ni ó ní ṣe pẹ̀lú ₦20 million gain orí ẹ̀?
But Nelson, Mi sẹ́ kí mi ò fún ẹ kó tó ń pẹ́ lójú gbogbo mi understand.
Baba, 50-50 la jọ agree.
Why you flexing your muscle? Kí ló ṣẹlẹ̀? Kí ló lè tó yẹn? Tá bá ti ra àkọ́tà fẹ́ rà fún wọn tán, tó bá ti verify, tó confirm, tó pè ní event yẹn, tó tẹ́ wọn lọ́rùn, then we will go ahead with the sharing of the money. So what's the problem?
Guy, ìgbà wo ni event start sọ̀rọ̀?
In just 2 months. 2 months péré ló kù kó ṣe event.
Just 2 months. 2 months ni wọ́n pè ní just. So kí problem tèmi kó dúró di 2 months time kí n tó sort ẹ̀.
Goodness.
Aṣọ rí pé ìkànnì ẹ̀. Jẹ́jẹ́lọ́lá, ìkànnì, I put it to you. Really? Oh, mo ti mọ nǹkan tó máa ń dùn mọ́ ẹnu. So you do not wish me well. O fẹ́ kí problem tèmi kó dúró di 2 months time. 2 months ni wọ́n pè ní just. Eh? Okay, ó máa ń dùn mọ́ ẹnu tí mo bá ti ní issue, tí mo bá ti wá bẹ́ẹ̀ pé okay, fine, help me with this stipend, help me with this small money. Ó máa ń dùn mọ́ ẹnu. No, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Nelson.
Bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
I'm actually highly disappointed.
About what?
Because I'm not expecting you to be acting like this.
And I'm not expecting you to tell me that you're not going to give me up to the 50% that we agreed on.
And I'm not saying I'm not giving that to you. Let this deal be over.
Okay, and I should die before that time.
Come on, why you been?
No, I should die before that time. Bó ṣe máa rí nìyẹn. Bọ̀bọ̀, má gbàgbé o, má gbàgbé. Má gbàgbé pé 50-50 lèmi àti ẹ jọ agree o. Má jẹ́ kọ́rọ̀ yìí dàbí pé tẹ́ran bá balẹ̀ ojú máa yán lọ́dẹ o.
Mi ì sọ pé mi ò fún ẹ.
So what are you saying?
Máa fún ẹ tá a bá ti parí event.
Oh, you are insisting on that, right? Jejelola, you are insisting on that. No problem.
You're talking to me, you're even pointing your finger.
Kí máa pín tọrọ.
Èmi ní Nelson bá sọ̀rọ̀ now. This is my film.
Ǹjẹ́ tẹ̀ mọ orúkọ tọ́mọ yín jẹ́ nígboro?
Fògófólúwa.
Your son is popularly known as Fogo.
Fogo.
Fọ́gò. Ọmọ inú ilé tí wọn náà fẹ́ máa ṣe bí ọmọ ìta.
Ọkọ̀ ò ní balẹ̀.
Fògófólúwa ni mo sọ ọmọ mi. Fọ́gò ni wọ́n ń pè.
Ọmọ lọ fà o. How may I be of service?
Lórí ọ̀rọ̀ àwọn ọmọ wa ni mo wá rí yín fún mà. Lórí ọ̀rọ̀ ọmọ tiyín tó ń jẹ́ Fọ́gò àti ọmọ tèmi tó ń jẹ́ Bìlísì.
Oh my God.
Kíní yìí gan-an kò fi taratara yé mi náà.
Hey, ṣe rí nǹkan tí mo sọ.
Ẹ̀yin tèmi ládùúgbò, ẹ pè mí lórúkọ mi. Fọ́gò. Ẹ pè mí. Fọ́gò. Mo ní ẹ pè mí sẹ́. Fọ́gò. Èmi Fọ́gò.
Ṣé orí tó ń pè lẹ́jẹ̀ bẹ́ẹ̀ yẹn?
I know it's a difficult situation. Wọ́n ti deport mi, mi dẹ̀ ti padà wálé, ilé làbọ̀ sí mi oko.
Ilé ni àbọ̀ sí mi oko. That was very pathetic work.
Ah! Actor ni mí o. Màmá Fògo, ṣe bẹ́ẹ̀ náà lẹ sọ pé kí n má lọ sábẹ̀ tẹ́ mọ́. Ẹ̀yin lọ ní pé kí n má lọ bá àwọn èèyàn mi mọ́. Àwọn tèmi wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n miss mi, èmi náà dẹ̀ miss wọn, àbẹ́ miss mi ni.
Fọ́gò wà. Fọ́gò, Fọ́gò.
Why are you guys staring at me?
Everything. Wo, you know say me, I be your padi. Nothing wey my eye no dey see, and if I see, I must talk. My friends, see am. So with all your, "I don't want to see him again. I don't want to have anything to do with him again." Na like this you dey do. Hey, hey, give me my phone. I fear who no fear you. Who no fear you, I fear am. Ah, I carry, see am, I carry for you.
Ajé mo pè ó. Ajé mo pè. Owó mo pè, mo fẹ́ máa pè rán níṣẹ́. Ọwọ́ ẹ̀pẹ̀ wá yanrìn wowó sí. Ó ṣe kókó. Ó ṣe pàtàkì nínú ayé ọmọ ènìyàn o. Orí mo fẹ́ máa ní lọ ni. Kó má ṣe tán láéláé. Á padà bọ̀ sábúrú. Òkèrè tóbi. Kó má ṣe jẹ́ pọ̀ṣán mi.